أسألك يا من هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار
المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم
القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل
اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على خير البرية سيدنا وحبيبنا محمد وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، akí Ọlọ́run ọba, ọba àgbà, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ṣe Islam lólórí gbogbo ẹ̀sìn, tó sì ṣe lẹ́sìn tí òun Ọlọ́run ọba yọ́nú sí. Àwa ṣe ọpẹ́ fún Ọlọ́run tó ṣàwa ní mùsùlùmí. Ọlọ́run ọba fi wá lọ́kàn balẹ̀ nínú ẹ̀sìn wa.
Allahumma amin.
Kó wá fún alágbọ̀ọ́yé ẹ̀sìn, kó ṣe wá lẹ́rú tí ó mọ̀ sin Ọlọ́run ọba lérí mímọ́.
Àmín.
Atọ̀rọ̀ kí àti gè fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba ṣe ní ìmọ́lẹ̀, tó ṣe láàánú, tó ṣe ní ìkẹ́ fún gbogbo àgbáláyé. Ọlọ́run kó bá wa kí ànábì, kó kí àwọn aráalé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó wá kẹ́ gbogbo ẹni tí ó mọ̀ tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tálẹ́kì ọmọ òfin dé.
Àmín.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá fún ní àǹfààní àti lè máa wo Sunna TV, akín ní òkú ọ̀la, òkú tá a mọ̀ kíra wa nínú ọgbà àlìjánná. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹjẹ tí Ọlọ́run kò mọ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Oṣù Ramadan òun ló wọlé tọ̀ wá báyìí. Oṣù yìí, oṣù kẹ́, oṣù àlùbáríkà, oṣù ọlá, oṣù tó ju gbogbo oṣù lọ́lọ́dún, òun náà ló wọlé tọ̀ wá báyìí. Ọlọ́run kó jẹ́ kémi àti yín kágbàjálẹ̀.
Àmín.
Orí tí ń bẹ ń bẹ, Ọlọ́run jẹ́ ó tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
N tá a sì fi róore náà, Ọlọ́run kó fún wa ṣe.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run. Ní àyájọ́ tòní, ní ìbẹ̀rẹ̀ Ramadanu yìí, ẹni àkọ́kọ́ tí a jọ jomi tó lọ́rọ̀ nípa àwẹ̀, nípa pé kí la fi pàdé àwẹ̀ tí a fi lè ráwẹ̀ nígbà bó ti ṣe yẹ, àti pé àwọn ètò wo níbẹ̀ nínú Islam fún ìbẹ̀rẹ̀ àwẹ̀ tí mùsùlùmí láti ṣe àkíyèsí ẹ̀ tí ó fi lè já sí wípé yóò bẹ̀rẹ̀ àwẹ̀ yìí lérí súnà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ustaz wa, Ustaz Shakir Akiyemi, tẹ́ ti mọ̀ ní agboolé wa ní Sunna TV, àwọn náà ni ní gbogbo ìgbà, àwọn náà ni Ọlọ́run ọba yọ̀ǹda oore yìí fún. Ká sọ kó yé ni, ká ṣàlàyé ọ̀rọ̀ bó ti ṣe yẹ, ká sì sọ ohun tó jóòtọ́ nínú ọ̀rọ̀ nínú tí Ọlọ́run ọba fi kẹ́ wọn ni. Kí Ọlọ́run ọba kó gùn wọn lẹ́mìí fún wa.
Allahumma.
Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
Àmín.
Wọ́n ń ṣe, wọ́n ń rí ṣe, àìní rí ṣe mọ́, Ọlọ́run ní fi kàn wọ́n láíláí.
Allahumma amin.
Ẹ̀yin náà tẹ̀sí wà nílé tẹ̀ ń gbọ́ wa, àkí ẹ̀yin náà wípé ẹ̀yin náà ní lójoojúmọ́, Ọlọ́run yóò mọ̀ ọbẹ̀ pẹ̀lú yín o.
Àmín.
Ìyìn tẹ̀ ń ná tẹ̀ fi ń wo Sunna TV, àìní lè rí náà mọ́, Ọlọ́run níjó kàn wá láíláí.
Àmín. Àmín.
Ramadan tá a jọ ń bẹ̀rẹ̀ yìí, àwa náà là á gbà jálẹ̀, á sì tún gba ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lékè ìpè. Ǹjẹ́ Ustaz, ẹ bá wa kí àwọn ará ilé.
Alhamdulillah alladhi hadana lihadha wama kunna linahtadiya lawla an hadana Allah. والصلاة والسلام الأتمان الأكملان السرمدان الدائمان متلازمان على خير البرية محمد بن عبد الله وعلى آله الطاهرين وصحابته الكرام والتابعين لهم بإحسان إلى يوم البعث والنشور. ثم أما بعد، إخواني في الله، السلام عليكم ورحمة الله وبركاته.
Alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run.
Ọba alájùlọ lórí ohun gbogbo, ọba tí ó fún wa láǹfààní wípé kí a péjú ká pèsè léni láti pàdé ara wa lérí amóhùnmáwòrán wa tí a mọ̀ ní Sunna TV tí ó gúnlẹ̀ sí ìlú Kútọ́nù. Ọlọ́run náà la dúpẹ́ fún lẹ́yìn ìgbà tí a ti pàdé ra wa, ó tó àsìkò tí ó ti pẹ́ díẹ̀. Ọlọ́run tó wá ṣe nírọ̀rùn pé kí a lè pàdé ra wa lénìí, Ọlọ́run náà la yìn, la fi ògo àti ìbùkún fún. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àti òun àti àwọn aráalé àti àwọn sọ̀hábà rẹ̀ àtàwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú ti dáadáa títí díjọ́ tí Ọlọ́run ọba yóò gbé wa dìde láti kó wa jọ láti ṣe ìṣirò iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa àtèmi àti yín. Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ wa jẹ́ kó já sí ayọ̀. A kí àwọn olótùú wa, àwọn ẹni ọlá, àwọn ẹni ọlá ni tó ṣe pé àwọn náà ni wọ́n jẹ́ olùdarí ètò yìí, àwọn olùmọ̀kéwà àgbà ni tí a fi tọ̀ọ̀tọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, bàbá olóyè ńlá nínú ẹ̀kọ́, dòkítọ́rù wa ẹni ọlá ẹni ọlá, dòkítọ́rù wa Abdulrahim Sheikh Thani. Ọlọ́wọ́n ọba tí ó ní àkókò yìí bá wa ṣàlékún dáadáa yín, má jẹ́ tẹ́, má jẹ́ tí, má jẹ́ kó súsú, má jẹ́ má padà sí ibú, má jẹ́ má padà sí ìgbà. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Ọlọ́run bá ṣàlékún oore yín, má kánjú pa yín fún wa o. Ọlọ́run má fẹ̀rí yín fọ́ta rí, má fi yín fọ́ta mú. Báwo ló ṣe wá dáńtà burú? Ọlọ́run má jẹ́ mọ́, má jẹ́ káwa náà mọ́. Ọlọ́run má jẹ́ kí ọ̀tá bí yín wípé ẹ Ọlọ́run yín náà dà. Má jẹ́ rí ìbànújẹ́ lórí ẹ̀mí ara yín, má jẹ́ rí lérí aya, lérí ọmọ, lérí ẹbí, lórí ara. Ọlá àti tóbi Ọlọ́run. Àwọn òbí tẹ wá tara wọn jáde àtàwọn tiwa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Ládàá aládàá sàrà, Ọlọ́run bá wa mú bá wọn. Ẹ̀yin wọn ní dà yìí, Ọlọ́run má bẹ̀yìn náà jẹ́. Gbogbo ọjà tí wọ́n wá fi sílẹ̀, Ọlọ́run má tu ọjà náà. Bí ti ń ga sí, bí ti ń lékún sí, Ọlọ́run jọ máa lékún. Àwa kí gbogbo àwa àfa tí a ti ń gba bí kọjá kí a tó dé, ní àwa tí a wà ní Benin ni àbáwa tá a wà ní orílẹ̀-èdè míì, Ọlọ́run kó bá wa kí yín, kó bá wa dúpẹ́ fún yín, kó bá wa san yín ní ẹ̀san olóore. Ọlọ́run má jẹ́ kẹ́nìkọ̀ọ̀kan yín má jẹ́ kó súsú. Ọlọ́run má tún àṣírí wa kó tó di pé yóò bò ó. Tabadal kìyàmọ̀, Ọlọ́run já ṣe àbámọ̀ rí. Àwa kí bàbá wa àgbà ni tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ètò yìí, tí wọ́n ná ohun tí wọ́n ní sójú ọ̀nà tọ́lọ́run. Àtọ̀rọ̀dọ́dọ̀ Ọlọ́run pé barakallahu fima anfaqta wa fima baqiya. Ọlọ́run kó bá fi àlùbáríkà sí ohun tẹ̀ ń ná, ihun tó ṣẹ́kù lọ́wọ́ yín tẹ̀ tún ná, Ọlọ́run jẹ́ kó bá fi àlùbáríkà sí ilé yín, ọ̀nà yín, Ọlọ́run jẹ́ ó rojú. Ọlọ́run má dojú tì yín, Ọlọ́run má tẹ̀ yín, àpadà síbú, àpadà sígbà, Ọlọ́run má jẹ́ mọ́. Tó bá wá di alkiyama, Ọlọ́run jẹ́ ṣàbámọ̀ rẹ̀ lérí ìtẹ́ ìṣe ìpè tí n bá ti mọ̀ pé báyìí ni yín ti ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run ọba kó jẹ́ kọ́rọ̀ yín jẹ́ jókòó lálùjánnà gbẹ̀san. Ọlọ́run má fàyà dà yín láàmú, má fọmọ dà yín láàmú, má fàlàáfíà dà yín láàmú, dúkìá yín Ọlọ́run má fi dà yín láàmú, jó ṣe sábà bí oríire fún yín lẹ́yìn àti alkiyama. Àwa kí gbogbo àwọn tí ń wò wá níbikíbi tẹ́ tí ń wò wá ní àkókò yìí, Ọlọ́run ọba kó bá wa dúpẹ́ fẹ́ni kọ̀ọ̀kan yín, kó bá sẹ́yìn ẹ̀sùn olóore. Ọlọ́run má ra ẹnì kọ̀ọ̀kan yín ní àárẹ̀ o. Àwa kí àwọn ọlọ́wọ́ bọ́ńtìnì lọ́kùnrin wọn lóbìnrin wọn tí wọn ò fi wá sílẹ̀ ńgbà kan lérí ètò yìí tí wọn kó súsú, Ọlọ́run má ṣe gbàdúrà tí yín náà. Ọlọ́run kó dùn yín ládàá, nítorí pé tẹ́ ẹ bá tẹ́wọ́ bọ́ńtìnì náà dáadáa, wọn lè máa gbọ́ wa káàkiri gbogbo àgbáńlá ayé. Ọlọ́run má dá yín padà sẹ́yìn. Ẹ̀dá ò lè tó yín, Ọlọ́run kó bá wa tó yín. Ẹ̀dá ò lè tó yín, Ọlọ́run bá wa tó yín tó yóò lé. Ọlọ́run má ṣe gbàdúrà tí yín náà. Lílọ bíbọ̀ yín, Ọlọ́run kó fa àlùbáríkà sí àtàwọn àtẹ̀yìn náà. Ọlọ́run jájọ ṣe oríire láyé àti alkiyama. Naam.
Tó Ustaz, kì í pọ̀, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ètò wa lónìí náà ni wípé Ramadan, kí ni pàtàkì ẹ̀ àti pé báwo la ṣe pàdé oṣù Ramadan náà ní ìrọ̀rùn. Ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílé, tó bá ti ṣe díẹ̀, á darí pípè sí eré ọwọ́ yín. Tẹ́nìkan bá ní ìbéèrè nípa àti bẹ̀rẹ̀ Ramadan àti ètò oníbẹ̀ fún Ramadan, báwo la ṣe, kí ni tó jófin, gbogbo nǹkan tẹ́ bá ní níbéèrè nípa oṣù yìí, àǹfààní ń bẹ fún yín láti pè. Àmọ́ ẹ jẹ́ á tẹ̀síwájú díẹ̀. Eré nọ́mbà tẹ́sì fi pè wá, á máa gbé sójú òpó fún yín tó bá ti ṣe díẹ̀. Ustaz, Ramadan, kí ni
Kí ló dé? Mo ti pa.
Kí ni pàtàkì ẹ̀ nínú Islam?
Naam.
Tó máa wá sọ̀rọ̀.
Alhamdulillah, adúpẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ọba tí ó ní kí a dágbére fún Ramadan lọ́dún tó kọjá.
Alhamdulillah.
Ramadan náà tún bá wa padà lọ́dún yìí, kì í ṣe pẹ̀lú mímọ̀ ṣe wa o.
Allah.
Tí a bá wo dáadáa, àwọn kan lájọ bẹ̀rẹ̀ lọ́dún tó kọjá tá a jọ parí ẹ̀, àwọn kan lájọ parí ẹ̀ tá a jọ fẹ́ rí Ramadan náà tọdún yìí. Ìwọ̀nba ọjọ́ tó kù yìí náà, àwọn ẹnìkan náà tún ní bá wa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Àwa tá a wá ṣẹ́kù, ó yẹ ká kọ́kọ́ mọ̀ wípé orí ọ̀fẹ́ lọ́lọ́run fún wa wípé kí a tún lè pàdé, kí a Tún lè lékún nínú iṣẹ́ dáadáa èyí tá a rí mú lọ́dún tó kọjá, ká lè ronú pìwàdà níbi èyí tá a ṣe tó kù díẹ̀ káàtó. Oore ọ̀fẹ́ la rí gbà lọ́wọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ o.
Alhamdulillah.
Ẹ rí Ramadan, ó láǹfààní púpọ̀. Ramadan tẹ̀rí eré wa kọ́ ni ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ lé àwọn kan tó ṣíwájú ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bọ́lá ti sọ́nà al-Qur'an pé ya ayu ba'da a'udhu billahi minash shaitani rajim, ó ní ya ayyuha alladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ìyẹn ni pé Ọlọ́wọ́n ọba ó ní òun pààyàn onígbàgbọ́ òdodo. Àwa tó pé ń bẹ̀ onígbàgbọ́ òdodo ni, kò pẹ́ni tí ò nígbàgbọ́ òdodo kó wá gbààwẹ̀ o. Tó o bá ti ṣe mùsùlùmí, tó o gba Islam, àbí tó o ń ṣiṣẹ́ kan tí ń sọ̀yàn di kèfèrí nínú Islam, má dára ẹ láàmú, àfi kókó tó bá kókó padà sínú Islam kó tó lè dẹni tọ́lọ́run pèpè kó wá gbààwẹ̀. Ọlọ́run ní aṣàwẹ̀ lọ́ranyàn lé yín lórí gẹ́gẹ́ bá a ti ṣe lọ́ranyàn fáwọn ẹni tó ti ṣíwájú yín, kẹlẹ̀ bá jẹ́ni tí ó páyọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ ohun tá a fẹ́ mú nínú àwẹ̀ ni pé ìpáyọ̀ Ọlọ́run ṣe pàtàkì. Àwẹ̀ yìí ilé ẹ̀kọ́ ni. Ramadan bẹ́ẹ̀ ti rí wọn ni Ramadan ní títí ẹ̀, oṣù ni oṣù alápọ̀nlé ni. Ṣùgbọ́n kí ni ohun tí ó máa wá jẹ́lé ẹ̀kọ́ fún oṣù Ramadan? Òun náà ni àwẹ̀ gbígbà. Ibẹ̀ láti gbé kọ́ ẹ̀kọ́ púpọ̀. Ramadan ló kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀ ní bá ti ní sùúrù, ní bá ti láfaradà, ní bá ti kóraró kúrò níbi ohun tí Ọlọ́run bá ṣe léèwọ̀, bá ti ní sùúrù láti fi tẹ̀lé tọ́lọ́run ọba. Ramadan ni ó kọ́. Àmọ́ nǹkan àkọ́kọ́ òun náà ni pé ìpáyọ̀ Ọlọ́run ọba ó wà nínú ohun tí Ọlọ́run ọba tó torí ẹ̀ fi gbé Ramadan kalẹ̀ fún wa. Òun náà ló sì gbọ́dọ̀ jẹ́ báàsì gbogbo nǹkan, ló gbọ́dọ̀ jẹ́ ìpìlẹ̀, kó jẹ́ fọ̀ǹdàsíọ̀sì gbogbo ohun tá a bá ṣe. Gẹ́gẹ́ bọ́lá ṣe sọ̀rọ̀ hajj, ẹ̀ sọ gbọ́dọ̀ sọ pé fatazawwadu fa inna khayra zadi taqwa. Ẹ ṣe palẹ̀ mọ́, ẹ pèsè ihun tẹ́ fẹ́ mú lọ sí hajj, ṣùgbọ́n èyí tó fi ń lóore jù ní ohun tẹ́ pèsè òun náà ní ìpayọ̀ Ọlọ́run. A jẹ́ pé àwẹ̀, àǹfààní àkọ́kọ́ tá a kọ́ fẹ́ rí níbi àwẹ̀ náà ni wípé ká padà dọmọ tuntun, ká dẹni tí ó jẹ́ pé a mọ̀ wípé Ọlọ́run ọba ń rí wa táwa ọba ti ẹ̀rọ Ọlọ́run àti kọ́kọ́ wa àti gbangba wa, kò sí ìtòpamọ́ sọ́lọ́run ọba. Ǹjẹ́ páyọ̀ Ọlọ́run ọba òun náà ní nǹkan àkọ́kọ́ tá a fẹ́ torí ẹ̀ gbà àwẹ̀. Kí wọ́n ní wọ́n ń pè ní ìpáyọ̀ Ọlọ́run? Tó bá di páyọ̀ Ọlọ́run, páyọ̀ Ọlọ́run kò yẹ lómi. Àwọn àfáà tún fún wa wípé antajala baynaka wa bayna adhabillahi wiqaya bifi'li awamirihi wajtinabi nawahihi. Ìpáyọ̀ Ọlọ́run ni wípé kó fi nǹkan kan ṣe bàrí ẹ̀, kó fi dí gàgá, kó fi ṣe kùlùtì láàrin ìwọ pẹ̀lú ìyà Ọlọ́run. Kí ni tó fẹ́ fi ṣe bàrí ẹ̀ náà? Nǹkan méjì ni. Nǹkan àkọ́kọ́ ni wípé ihun tọ́lọ́run bá pẹ́ láṣẹ kò ṣe báyìí ni mo fẹ́ kó ṣe é sí, kó sì ṣe bẹ́ẹ̀. Èyí tọ́lọ́run bá ní ká ẹ jìnnà sí lẹ́lẹ́kejì, tọ́lọ́run bá ní ká ẹ jìnnà sí, ká sì jáwọ́ mẹ́ pátápátá, ká má súnmọ́ dípò wípé a ṣe. Eléyìí jẹ́ nǹkan pàtàkì tó jẹ́ pé èmi àti ẹ gbọ́dọ̀ máa mú dání gẹ́gẹ́ bí ṣe ipe wa tí ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ mùsùlùmí gbà kan tó bá fẹ́ kí Ọlọ́run ọba kó gbẹ̀rù ní ẹrù dáadáa.
Tó èyí ń jẹ́ sí wípé ìbẹ̀rù Ọlọ́run ọba ni olórí gbogbo nǹkan nínú ààwẹ̀. Ààwẹ̀ náà, ipò wo ní ń bẹ nínú Islam?
Ẹ ṣeun. Ẹ rí àwẹ̀ gbígbà, gẹ́gẹ́ bí a ti mọ̀, ipò kan ní tó ṣe pàtàkì. Àwẹ̀ lọ́lá púpọ̀. Nínú ọlá àwẹ̀ tó ní tí ó fi yé wa pátá, òun náà ni pé Islam òpó márùn-ún la fi gbé dúró. Tí kan bá yẹ̀ nínú òpó náà, ká mọ̀ wípé ihun tí ń jẹ́ Islam ò dúró mọ́. Ìkan ò gbọ́dọ̀ yẹnu márààrún pé kò ní ṣẹlẹ̀. Alákọ̀ọ́kọ́ òun náà ni pé ká gbà pé kò sẹ́ni tó yẹ ká jọ́sìn fún lódodo àyàfi Ọlọ́run ẹlẹ́dàá wa, ẹni tí ń pèsè fẹ́mi àti yín, tó ní kí n máa sọ̀rọ̀, kí nǹkan máa jáde lẹ́nu mi, káràfin náà yàtọ̀ síra wọn, kó sì máa yí ẹ̀yin tẹ́ bá ń fetí gbọ́. Òun nìkan náà níjọ́sìn tọ́ sí, àti pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun nìkan náà lòjíṣẹ́ tọ́lọ́run rán sí wa, òun nìkan náà la gbọ́dọ̀ tẹ̀lé, a gbọ́dọ̀ tẹ̀lé lómìn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé ká máa pèrún dúró lákòókò rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ká máa gbàwẹ̀ oṣù Ramadan. Ìyẹn ni wípé ihun tá a pè ní àwẹ̀ Ramadan, orígun ẹlẹ́ẹ̀kẹta ni nínú orígun Islam, tó ṣe wípé tá a bá kọ̀ pa àgbà, Islam wa ti wó. Dandan tásìkò náà bá ti tó, nọ́mbà túláàsì ni, kì í ṣe nọ́mbà tí mo bá fẹ́ aláti gbàwẹ̀ Ramadan, nítorí pé Ọlọ́run ò yọ̀ǹda ẹ̀ fún wa láì nígbà lódiwọ̀n ìgbà tó ti ṣe fún wa lófin tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sì já mọ̀ wípé òun náà ni orígun ẹlẹ́ẹ̀kẹta nínú Islam.
Tó ìyẹn ń fi yé wa wípé Ramadan òpó ni nínú Islam.
Bẹ́ẹ̀ni.
Àìmọ́gbàwẹ̀ Ó tún lè sọ yẹn di kèfèrí, àbí ẹ̀kọ́?
Ó yẹ kó nínú Islam tí yóò bá nílà lórí, ó nílà lórí tí ò ní náà ló fà á tó fi jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá nílà lórí, ààwẹ̀ ṣe ohun tọ́lọ̀ ń padà ní fún yàn tán nínú kó fún yàn lóúnjẹ tàbí kó san padà tó bá yá. Àmọ́ wípé kò gbà, kò fún yàn lóúnjẹ, kò san padà tó bá yá, kò sí ohun tó jẹ́ bẹ́ẹ̀ nínú Islam.
Allahu Akbar. Ọlọ́run kó bá wa san yín lẹ́san.
Àmín, àmín.
Májẹ̀mú wo láwa rí lára èèyàn tá a fi sọ wípé àwẹ̀ tọ́ sí ọ gbọ́dọ̀ gbà?
Ẹ ṣeun, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín. Ẹ rí i pé mo ti sọ níbẹ̀rẹ̀ wípé gbogbo èèyàn kan lọ́run pè kókó wá gbààwẹ̀. Àáfà oníjàlábí, Ọlọ́run ò pẹ́ pé kó wá gbààwẹ̀ títí ó fi túbọ̀ ó fi jáwọ́ o.
Allahu Akbar.
Ẹ̀yin ẹlẹgbẹ́ Abdulrahman ti ń pààyàn, tábánikẹ́ má ṣe jálàbí, ẹni tẹ bá lọ́dọ̀ àwọn bàbá ni, bàbá ò ní pààyàn fún gúnṣẹ́.
Àwọn bàbá ó pààyàn.
Àwọn bàbá ò ní pààyàn, àwọn láwọn bàbá ti ń pààyàn. Tẹ́yìn bá láwọn bàbá ti ń pààyàn, tẹ́ fẹ́ sọ àwọn bàbá yín lórúkọ bú, àwọn bàbá tí wọ́n ò rí bẹ́ẹ̀, ẹ̀ ní wọn kàn máa wá sílé káàkiri. Alákọ̀ọ́kọ́ májẹ̀mú tá a gbọ́dọ̀ rí lára ẹni tó fẹ́ gbàwẹ̀ ni pé kó jẹ́ mùsùlùmí, al-Islam. Gbogbo tó wá jẹ́ nawaqidul Islam tí máa ń ba Islam èèyàn jẹ́, kò gbọ́dọ̀ tọwọ́ ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ yẹn ní Islam ẹ̀ ti bàjẹ́ nísìnyí, yóò máa rò pé òkú ní mùsùlùmí. Ìwọ tó ń jáwé, ìwọ tó ń ṣoògùn, àbó ń lọ ṣoògùn, asihir, idán, oògùn ṣíṣe, oògùn abẹnú gọ̀ǹgọ̀ tẹ́ ń bàbàrà ni, tẹ́ mọ̀ ní oògùn tí ò pé, oògùn tí ò jẹ ewé ẹ̀ ní ò pé, ó ti kó nínú Islam. Ìwọ náà lọ ka Suratul Baqara, ẹ kókó ń ka ẹ̀yìn àfa mi, ẹ jẹ́ kébi pẹ̀lú ìjọ túbà. Àkọ́kọ́ ohun tá a kọ́kọ́ bùkátà ni wípé al-Islam, a gbọ́dọ̀ rí pé ẹni tó fẹ́ gbàwẹ̀ gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ẹ wọ́n tán ti wẹ̀ ìyẹn tún náà gbàwẹ̀ pé ó kọ́kọ́ ṣe Islam náà ni. Tó o bá ṣe Islam, àwọn èrè wà validé.
Allahu Akbar. Allahu Akbar.
Inacceptable ni. Ó jẹ́ májẹ̀mú alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, albulug. Kárí wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ bàlágà, ẹ̀ tó bá fẹ́ gbàwẹ̀, ó ti bàlágà, lọ́kùnrin ni àbí lóbìnrin. Ṣùgbọ́n kò sí ohun tó burú, àwọn ọmọ tó wà mumayyiz, tó ti dá ọ̀tún yàtọ̀ sósì, tó ti mọ ohun tó dáa dé àti ohun tí ò dáa, ó yẹ ká máa practice àwọn náà gẹ́gẹ́ bá ti máa practice wọn ní irun kíkí látọmọ ọdún 7. Tánàbí wa ní ká sallallahu alaihi wasallam ká máa nà wọ́n tí wọ́n bá kí dédé tó bá dọmọ ọdún 10. Àti sí náà ló ti yẹ ká máa practice àwọn ọmọ, ká sì tún máa fún wọn ní kàdó nílé pé ah, tó bá lè gbàwẹ̀ dágbé 12, ìfún ẹni pọ́n mẹ́rin àbí ra yahoo fún ẹ, ó fi ṣírun títí yóò bẹ̀rẹ̀ sí mọ́ wọn lára kó tó di pé àwọn náà ń kọ́ wọn bàlágà. Ó jẹ́ ẹni méjì. Ẹlẹ́ẹ̀kẹta, muqim, ẹni tí ò sí rìn àjò, tí ń bẹ nílé, tí ń bẹ tí ò sí nírìn àjò, dandan àwẹ̀ jọ̀rọ̀ yẹn fún. Bẹ́ẹ̀ náà ni ẹni tó lálàáfíà tí ò sí ní dùbúlẹ̀ àmódi, dandan lòun náà gbọ́dọ̀ gba àwẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni tí olówó rẹ̀ tí ò dè mọ́lẹ̀ yẹ pé tí ó ṣe pé ọmọlúàbí ni, tí ò sọ́ga, tí ò tí kì í ṣerú lábẹ́ ẹnikẹ́ni, nítorí pé téèyàn bá jẹ́rú, ìgbàláyé lè má sí fún láti gbàwẹ̀ lábẹ́ olówó ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, ó jọmọlúàbí, ó lálàáfíà, ó wà nílé, ò sí rí àjò, ó ti bàlágà, bẹ́ẹ̀ ló jẹ́ mùsùlùmí, ǹjẹ́ àwẹ̀ ńkọ́? Ó jẹ́ dandan fún ẹ kí o gbà. Àwọn ilé wọ̀nyí náà ni àwẹ̀ jẹ́ dandan fún wọn láti gbà nígbà tí Ọlọ́run bá ní kí àwẹ̀ bá wọn ní ayé. Tọ́lá wọn ní faman shahida minkumu shahra falyasumhu, ẹni tó bá ti rí oṣù yìí nínú yín, tóṣù yìí bá láyé, a jẹ́ pé kó ṣe kíni, dandan ni kó gba àwẹ̀ yìí.
Ọlọ́run kó bá wa san ilé san.
Àmín, àmín.
Tó kí la fi mọ́ wá mọ̀ wípé oṣù Ramadan ti bẹ̀rẹ̀?
Ìbéèrè dáadáa. Adúpẹ́ tí Ọlọ́run ti ní kí àtúnṣe wà ní inú ìlú Benin.
Alhamdulillah.
Alhamdulilayi, nítorí pé nígbà kan ní Benin, rògbòdìyàn gbọ́n mi sí omi òtó máa ń sábà wáyé nípa wípé ìjọ wo la bẹ̀rẹ̀ àwẹ̀ àti pé ìjọ wo la ṣìnà, nítorí wípé Ìsìláàmù tẹ́ rí yẹn, ihun tó fi ṣe ààlà àwọn nǹkan fún wa nígbà tá a bá fẹ́ ṣe ìjọsìn, ìṣe ìjọsìn ojoojúmọ́ ni tàbí ìjọsìn ọlọ́dọọdún, sánmà ló ní ká máa wò. Tá a bá fẹ́ kírun, ẹ rí i pé gbogbo àkókò lọ́lọ́run ní ká máa wò, kò ní ká máa wo aago. Aago wa jẹ́ràn lọ́wọ́ fákòókò ni, kì í ṣe pé aago nípìnlẹ̀. Ẹ rí wípé ńgbà tọ́lọ́run fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀run, tá a bá fẹ́ kírun àṣùbà, á rí pé àlùfájàrí ó jáde, ìrun àyílà òró yẹ kó látàrí ó dìbọdé kó ní zenith, ìrun àlásàrì òjijì wa yóò máa ṣe déédéé táyì wa, àbí kó jẹ́ ìlọ́po méjì ẹ̀ nígbà míì. Ó dé pọn bóòrùn bá ṣe yọ nílùú kọ̀ọ̀kan. Nígbà tá a bá kí mọ́gíríbì, ó ní kó òòrùn wọ̀. Nígbà tá a bá kí ìṣá, ó ní gbogbo ibi tó òòrùn gbé wọ̀ sí ni kí gbogbo bẹ́ẹ̀ ti dúdú pátápátá. Ẹ rí i pé gbogbo ẹ̀ pátápátá sánmọ̀ ló ní a máa wò. Bá a bá fẹ́ gbàwẹ̀ pàápàá náà, yàtọ̀ sí pé àkọ́kọ́ kí la fẹ́ rí ká tó gbàwẹ̀, tá a bá àwẹ̀ gbígbà gangan, sánmọ̀ náà la tó fẹ́ wò. Ọlọ́run ní fakulu washrabu, ẹ máa jẹ, ẹ máa mu, hatta yatabayyana lakumul khaytul abyadu minal khaytil aswad, títí òwú funfun ó fi jáde nínú òwú dúdú tá a mọ̀ lálùfájàrí. Tí àlùfájàrí bá ti wá jáde, thumma atimmu siyama ila layl, nígbà ni ẹ̀dá jíjẹ múmu àti ìgbádùn obìnrin àbí ìgbádùn ọkùnrin, ẹ̀dá dúró títí fi di ìgbà tó òrùn wọ̀. Ẹ rí i pé sánmà lọ́lọ́run sọ gbogbo ẹ̀ mọ́ pátápátá pé ká máa wo sánmà. Tá a bá fẹ́ wá gbààwẹ̀, a bá fẹ́ ṣe hajj, a fẹ́ lọ àràfá, Ọlọ́run tún sọ ohun tá a wò fún wa láti ẹnu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ìgbà tá a bá tún lo calendrier, calendrier ó wá bá Ìsìlámù ni. Calendrier táwa ń lò lónìí tá à ń kájọ oṣù ń yọ, oṣù ń yọ, oṣù ń yọ, oṣù tí máa ń yọ tẹ́lẹ̀ táwọn èèyàn ń lo calendrier bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá débì kan, á gbé calendrier sẹ́gbẹ̀ẹ́ kan pé tèmi yìí báyìí, calendrier kọ́ ló kàn. Calendrier ti ràn wá lọ́wọ́ dé niveau kan, nísìn niveau kan àdé lo calendrier. Òun náà lọ́rọ̀ wípé kí láàrin ká tó gbàwẹ̀, ká tó gbàwẹ̀, nígbà tá a bá ti gbé calendrier, ó fún wa títí fi di 29 oṣù Ṣàbán. Àti pé lẹ́ni calendrier wa ti di 29 Ṣàbán, oòrùn tí ó bá máa wọ̀ ńjọ́ náà, aláti wo sánmà pé ṣé a rí ilé tóṣù àbá ní rí ilé tóṣù. Tá a bá rí ilé tóṣù, a jẹ́ wípé Ṣàbán wa 29 nìyẹn lọ́dún ni a bẹ̀rẹ̀ àwẹ̀ náà lọ́wọ́ tó ṣe pé aṣáájú máa ń ṣáájú àwẹ̀, nítorí pé nínú Islam òru ló kọ́kọ́ ṣáájú ọ̀sán. Tá a bá wá rí, a padà ka hadith ẹ̀ fún wa o, a jẹ́ kí Ṣàbáni ni kó pé 30. Calendrier lè mú Ṣàbáni wá ní 29 kamari, kó ṣe wípé yóò padà pé 30, àdítẹ̀lé calendrier mẹ́. Tá a bá ti rí ìrètóṣù, calendrier tó sọ fún wa pé 29 lóde, àwọn jẹ́ kí Ṣàbáni ti wá pé 30. Ká sọ wípé nísìn calendrier sọ fún wa pé 30 òun ni Ṣàbáni, àwa wá rí pé nígbà tá a wà ní 29, àwo sánmọ̀, àwa rí pé ilé tóṣù ti yọ níbẹ̀, a sọ pé tó o ṣe wọ calendrier, àwa ti róṣù, àní nǹkan bẹ́ẹ̀ ṣe mọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹ sọ fún wa pé sumu li ru'yatihi wa aftiru li ru'yatihi fa in gumma alaykum fa akmilu iddata Sha'ban 30. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní kó tó di pé bẹ̀rẹ̀ sí ní gbààwẹ̀, ẹ̀rí ilé tóṣù pé ó yọ, ẹ̀rí wípé ẹ̀rí oṣù yọ, oṣù Ramadan yọ. Ànábì wa ń sọ fún wa pé tó bá fi kurukuru dí wa lójú tá a wá rí ilé tóṣù níbẹ̀ ni, ká jẹ́ kí òǹkà Ṣàbán ká jẹ́ kó pé 30 náà ni ohun tá a fi ṣàpèjúwe fúnra wa tẹ́lẹ̀. A jẹ́ pé ká tó lè rí oṣù, ká tó lè gbàwẹ̀, kì í ṣe calendrier láwò, ìlétóṣù láwò. Tàbá sì gbọ́ wípé wọ́n ti róṣù níbì kan o, ó ti di kí àwa náà ká gbìyànjú, táwọn ò bá ti rí, ká gbìyànjú, tá a bá gbọ́ pé ìlú tó súnmọ́ wa wọ́n rí, káwa náà bẹ̀rẹ̀ sí ní gba àwẹ̀ bí ó ṣe jẹ́. Tá a bá sì ṣínú wípé a fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣọdún níjọ́ tó Ramadan bá di 29 bẹ́ẹ̀ náà látún wò pé Ramadan di 29 lẹ́ni, ṣé ìlétóṣù yọ àbí ò yọ? Tó bá yọ, aṣọdún. Tí ò bá yọ, á jẹ́ kí Ramadan wa náà pàápàá kó pé 30, gẹ́gẹ́ bá lè sọ pé wà á fìtìrú lè yà tí kárí kó tó di pé á dá àwẹ̀ dúró. Ìdán nǹkan méjèèjì yẹn láṣọ tá a bá ti lè rí nígbà tí àwẹ̀ bá di 29 mọ́júmọ́ 30, tá a bá ti lè rí, á rí wípé pẹ̀lú ògo Ọlọ́run á dá àwẹ̀ dúró, á sọ pé aṣọdún lọ́la. Eléyìí náà ni ohun tí Ànábì gbé kalẹ̀ fún wa pé káwo sánmà kárí. Bá a bá wá lè fojú rí, kò sí ohun tó burú ká fà àpárẹ̀ ìfi rí, nítorí pé bí ẹ bá dé jígí fi wo nǹkan, ó wò náà ni. Bí ẹ bá lo àpárẹ̀ láti fi wo nǹkan, ojú náà ló fi rí ihun tápàrẹ̀ yìí gbé wá fún, kì í ṣe pápárẹ̀ yìí lásán ló gbé wá. Nítorí yẹn náà tó máa ń kó ìtànjẹ báwọn pé a lè lo àpárẹ̀ yìí, ṣe bó ní ká a lè lo àpárẹ̀ yìí bí eléyẹn ṣe jẹ́ ni. Wallahu ta'ala a'la wa a'lam, láti fi jẹ́ ìrànlọ́wọ́ fún wa láti fi rí ṣóṣù yọ ni àbí òyọ.
Tó Ustaz, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀ fún gbogbo àlàyé tí ẹ fún wa yìí. Kí ló mọ wá fà tí ó fi jẹ́ sí mọ́ wá ṣẹlẹ̀ wípé Àwa mùsùlùmí lágbàlá ayé, ẹnu wa yìí kò síjọ́ tí à ń bẹ̀rẹ̀ àwẹ̀, tó já sí wípé àwọn Senegal lè bẹ̀rẹ̀ ń jọba yìí, àwa táwa ní kíní lè bẹ̀rẹ̀ ń jọba. Kí nìdí, kí ni máa wá fà tó jẹ́ sí pé nọ́ọ̀sù sì clear nípa?
Ọlọ́wọ́n ọba yóò bá wa san yín lẹ́san rẹ̀. Eléyìí, nígbà tí Islam di ohun tó gbòòrò káàkiri ló ṣẹlẹ̀ nítorí kíni? Ikhtilaful matali. Ìyẹn ni wípé jíjáde òṣùpá àjọ ló ẹ̀ẹ̀kan náà. Gẹ́gẹ́ bí àpèjúwe nísìn, ibi táwa wà yìí nísìn sí China, wákàtí 7 ní ṣín fi jù wá lọ. Ìlú mi ń bẹ tó pé yóò máa dijọ́ kejì sí China, èyí tó fi jura lọ, ìmí fẹ́ tó 24 heures, ìmí fẹ́ tó 26 heures du temps àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn afáwa wò wípé nígbà tó ṣe pé ìyọ òṣùpá lọ́dọ̀ títí wa kò papọ̀ mọ́ra wọn, ǹjẹ́ a lè múlùú kan pé ìlú yìí wọ́n la mú o, tí wọ́n bá ti róṣù o, àwa náà gbà pé gbogbo wa róṣù? Àbá lè mú ibẹ̀ làwọn afá ti ya pé rárá o, kí kálukú rí titi ẹ̀. Ìwọ tó bá wà ní Senegal, ẹ rí titi yín kẹ́ tó gbàwẹ̀. Ìwọ náà tó bá wà ní Benin, rí titi ẹ kó tó gbàwẹ̀. Ìwọ tó wà ní Saudi, rí titi ẹ kó tó gbàwẹ̀. Ìwọ tó fà á dẹ̀ tó fi jẹ́ pé ìmọ̀ sábà yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n tá a bá gbà pọ́lọ́hún la fẹ́ sí, kò sí ohun tó burú ká mú ìlú kan tó gbé ẹ̀sìn dání pé tó bá ti rí, gbogbo àná, ǹjẹ́ ẹ jẹ́ ká jọ gbà àwẹ̀ tó èyí tó bá wá wo kó wá ní ó ṣe ń bẹ̀ pé tó ẹ àwọn ó gbà wọn gbà, àbá ní sùúrù kárí tiwa. Àmọ́ wa tá a máa wò kó àti kíní àti kejì inú gbogbo àwọn tó bá sọ pé àwọn ò fẹ́ lo oṣù ara tàwọn, kò sí ti wo kàlẹ́ndíré nu wọn o. Kàlẹ́ndíré kan ni wọ́n gbójúlé rírí oṣù pé àwọn òrí lọ́dọ̀ tiwa, àwọn ò fẹ́ gbàwẹ̀, a sì fẹ́ tẹ̀lé tàwọn lágbájá. Oye kò sí ìtó tẹ̀lé kàlẹ́ndíré nínú wọn. Gbogbo wọn fẹ́ ṣe ìtìmọ́dù lérí pé àwọn fẹ́ rí tàwọn fúnra tàwọn, àwọn ò fẹ́ ló ti lómi. Kò sì burú ní Islam tábàlà wọn fẹ́ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹnu wa bá kò wípé kì í ṣe ohun tó le o, ìlú ta ada ìlú báyìí tó bá ti sọ pé òun róṣù, ẹ jẹ́ gbogbo àjọgbà, kò tún sí láì fi mẹ́ bí ó ṣe jẹ́ nìyẹn.
Tó sọ́ọ̀sì, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Kí la fi máa ń wá palẹ̀mọ́ fún Ramadan? Torí pé bí Ramadan ti ṣe ń bọ̀ yìí nísìn, ẹ̀ẹ́rí ẹlòmíì, ire oúnjẹ ni ó máa súnre bí ó ṣe fẹ́ kó oúnjẹ sílé tí gbogbo ó di pé tó kásá máa jẹun lọ ni. Àwọn ẹlòmíì náà, ìpalẹ̀mọ́ mi làwọn fi. Irúfẹ́ ìpalẹ̀mọ́ wo ló yẹ ká ní fún Ramadan? Ṣé ìpalẹ̀mọ́ oúnjẹ?
Ọlọ́run kó bá kí dókítà kó bá wa san yín ní ẹ̀san olóore. Tí Ramadan bá ń bọ̀, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam yubashiru ashaba. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam a máa fún àwọn ìjọ rẹ̀, àwọn sàábé rẹ̀, a máa fún wọn ní ròdùnú wípé atakum Ramadan shahru mubarak, pé Ramadan náà tí ń bọ̀ wá báyìí o, oṣù oníbùkún. Ló fi jẹ́ pé tá a bá fẹ́ sọ kíra wọn pé Ramadan mubarak ni, kì í ṣe Ramadan kareem. Ọlọ́run ọba ní kareem, òun lọ́bọ ọlọ́ọ̀rẹ́. Ramadan kì í ṣe ọlọ́ọ̀rẹ́, oníbùkún ni, nítorí pé tó dọ́ àfúfẹ́ ìlà sanat, àwọn dáadáa a máa ń dúblé ẹ̀san rẹ̀ ní Ramadan. Ànábì ní atakum Ramadan shahru mubarak. Ee, Ramadan dé wá báyìí o, ó ti súnmọ́ yín tán báyìí, oṣù oníbùkún. Faradallahu alaykum siyama, Ọlọ́run ọba ó ṣe ìgbààwẹ̀ Ramadan, oṣù Ramadan, Ọlọ́run ṣe lọ́ranyàn fún yín. Oṣù wo ni? Ànábì ní oṣù tó ṣe yí pé wọ́n á máa ti gbogbo lẹ̀kùn náà. Allahu akbar. Bẹ́ẹ̀ náà ni wọ́n á sì máa ṣí gbogbo lẹ̀kùn àlìjẹ́nà pátápátá. Bẹ́ẹ̀ ni wọ́n á máa dé èṣù ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, kò ní lágbára láti pàfọ́ọ̀mù gẹ́gẹ́ bí ti máa ń pàfọ́ọ̀mù tẹ́lẹ̀. Ẹni pé wọ́n ti gbogbo lé ọtí, àwọn obìnrin pàápàá tó wọ̀ kú wọ̀, kálukú dàlájà láì sanwó mọ́kà fún wa. Kọlọ́njà lè túbá. Onímukúmu, oníjẹkújẹ, kálukú kàràrò. Ànábì wa ń sọ fún wa pé nínú ẹ̀ Ramadan yìí, Ọlọ́run ọba máa bọ́ okun náà lọ́rùn àwọn ẹrú, kọ́lọ́ mọ́ṣẹ́ gbókun náà kó lọ́rùn mi àti lọ́sàn-án àti lálẹ́. Ànábì wa sọ fún àwọn sàábé pé gbígbàdúrà wa ń bẹ nínú oṣù náà o. Ǹjẹ́ ó dọwọ́ èmi àti yín? Àkọ́kọ́ ohun tá a fi ṣèpalẹ̀ mọ́ ẹ̀ ni wípé àtàwọ̀bà, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tá a ti ń ṣe tó ti ń bábọ̀ tẹ́lẹ̀, ká di àtúnbí, ká ronú pìwàdà pé ee Ọlọ́run, àtúbà o, tó tó ní ká rọ́dún yìí, tá a bá tó rọ́dún mi tẹ́lẹ̀ wọn kọ́, báwo la ṣe gbà? Afẹ́ dadọ́run lóòótọ́ nìyẹn.
Ká ronú pìwàdà kúrò níbi gbogbo ẹ̀ṣẹ̀. Inú tá a fi parí Ramadan, òun náà ni pé al-ikhlas, káwa sẹ̀nsẹ̀ fọlọ́run wípé Ọlọ́run la fẹ́ gbà wẹ̀ yìí fún, nítorí Ọlọ́run la ṣe fẹ́ gbà á, ọ̀dọ̀ Ọlọ́run la ṣe ń retí ẹ̀san. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa pé man sama Ramadana imanan wa ihtisaba ghufira lahu ma taqaddama min dhanbi. Ànábì ní ẹnikẹ́ni tó bá gbà àwẹ̀ Ramadan nítorí tọ́lọ́run tí fi ń wojú rí Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ síwájú, Ọlọ́run ọba yóò forí ẹ̀ jì. Inú ta fi ń pàdé Ramadan lẹ́yìn ikhlas, káwa sẹ̀nsẹ̀ fọlọ́run, lẹ́yìn ká túbá, òun náà ni al-isra'u ila qada'i ma fata min Ramadan al-madi. Ká tara ṣàṣà Ramadan tó ti bọ́ fún wa lọ́dún tó kọjá, bóyá ara wo ò yá, bóyá à ń fọmọ lọ́mú, bóyá wà nínú oyún gbà náà, bóyá wà nínú àjò ńgbà náà, ta ní làlúrí kan tí ẹ̀sìn gbà wọlé, content kan tí ẹ̀sìn gbà wọlé, ká tètè gbìyànjú nínú tó fi pàdé Ramadan tọdún yìí, òun náà ni kò tètè gbìyànjú kò tètè san kó tó di pé Ramadan ó dé. Lẹ́yìn eléyìí, nínú tó fi máa pàdé Ramadan, ó máa tọ́ Ọlọ́run pé kọ́lọ́run fi àlùbáríkà sí Ramadan ọdún yìí fún ẹ. Ramadan ọdún yìí, ó ní láti máa tọ́ pé tọdún tó kọjá ti lọ, tọdún yìí Ọlọ́run bá mi fi ìbùkún sí, jẹ́ kí n rí ṣe olóore ṣe. Òun láti máa kún fún ìbọn Ọlọ́run ọba wípé Ramadan ti ń bọ̀, òun láti máa ṣàdúà pé kọ́lọ́run fi ẹ́ ṣe kòńgẹ́rẹ́ nínú ẹ̀, kọ́lọ́run gba ìjọsìn rẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ nǹkan pàtàkì tí ẹ fi ń pàdé Ramadan. Nínú ẹ̀ náà, òun náà ni pé kéèyàn wo àlàáfíà ẹ̀ dáadáa, nítorí pé àlàáfíà lèèyàn fẹ́ fi gba àwẹ̀. Òun láti lọ wọ àlàáfíà ẹ̀ dáadáa, kó rí wípé ó wà dáadáa, ó ṣẹ́kẹ̀ ara ẹ̀, ó wà dáadáa kó tó di pé Ramadan ó dé. Kó mọ̀ pé ìgbà tí Ramadan bá dé, ìgbà yẹn ló wà wó kí aṣọ́bẹ̀ dáadáa. Ọlọ́run tó ní àsìkò yìí kó bá ṣe fún wa ní okun àti àlàáfíà àti àzìkí èyí tí a fi gba àwẹ̀ Ramadan náà, kọ́lọ́run sì jẹ́ ó jẹ́ ìtẹ́wọ́gbà.
Allahumma amin. Sheikh, kí a tó máa tẹ̀síwájú lọ nínú àwọn ọ̀rọ̀ kan tí máa ń lọ láwùjọ wa, tí Ramadan bá ń bọ̀ báyìí, ẹ rí wípé igi ó wà pọ̀ ládùúgbò, tó wọ́n ń ṣà ní so igi bá ń so igi lọ́wọ́, wọ́n á sọ wípé obìnrin tí ò bá ní igi kò lè ṣe sàárì. Inú èwo lèyẹn wà nù?
Tó adúpẹ́ fọlọ́, ọ̀rọ̀ dáadáa ni, ṣùgbọ́n ohun tá a fẹ́ kọ́kọ́ pè wá lákìyèsí sí ni wípé ẹ dákun, ẹ má jà máa rárí igi láre. Ọlọ́run ló lẹ̀mí o. Wọ́n ń fẹ́ so igi wọn ní à kò tí ì yá, ìyẹ́ wa ń Gabon, bàbá wa ń Kóńgò, nǹkan máa kọ́kọ́ ṣe mí, ò lè ṣe lẹ́yìn ẹ̀. Ọmọ náà sì lè lóyún kó gbé wálé kẹ́ ṣe súná lẹ́yìn ẹ̀, kẹ́ dáṣọ fún. Àmọ́ tó bá yẹ pé tọ́lọ́run ẹ̀dẹ̀ rárá, ìhun tó jẹ́ tọ̀ ẹ̀dẹ̀ rárá, ẹ sá ti gbé síbẹ̀. Tí ẹ bá ti dé ńgbà kan àbí bàbá ẹ̀ tó bá ti dé kó ń Gabon, wọ́n máa ń mújọ́. Gbogbo ilé wọ̀nyí ẹja kíyèsí. Àti ẹ̀ka àwọn bàbá tí wọ́n gbà wá níyànjú pé tó ẹ ti ń bẹ́ṣẹ̀ bọ̀ ká tó wọnú Ramadan, aṣẹ́wó lẹ́yìn méjèèjì, playboy ní ìyàwó ẹ, àwọn tọ́jọ́ wà nílé tí wọ́n ò so igi, playboy ni wọ́n, aṣẹ́wó méjì ló pàdé. Ṣótó ẹ̀ka tó máa ṣèṣì nínú Ramadan kò dábẹ́. Akí àwọn bàbá náà tó tiẹ̀ fún ọ ní ẹgbẹ́, ẹ dákun, ẹ bá tó bá ìwọ náà wẹ̀ o, ẹ tó bá bá ṣìnà wọ náà wẹ̀ o, tí wọ́n gbà wá níyànjú pé ká so igi, Ọlọ́run bá fa àlùbáríkà sí igi náà. Àmọ́ ẹ má jẹ́ ká retí Ramadan mọ́ kó tó di pé a máa so igi. Ṣùgbọ́n ká wá mú wá wípé ẹ obìnrin tí ò bá ní igi kò lè ṣe ń jẹ àwẹ̀ fún yàn, kò ẹ kọ́kọ́ kò gbọ́dọ̀ bá gbé bẹ́ẹ̀ pé yóò ṣe ń jẹ fún. Irú obìnrin bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ bọ́kùnrin náà gbélé, wọn ò gbọ́dọ̀ máa fara núra, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé oníṣìnà nígbà tó bá dìde lóru, tó bá tẹ́wọ́ síwájú Ọlọ́run, tó bá tọrọ nǹkan, Ọlọ́run ò ní ṣe fún. Ìdán àkọ́kọ́ ohun tá a fẹ́ sọ ni pé obìnrin tó ní igi tẹ́jọ́ ń gbé, ẹlẹ́bẹ̀rẹ̀ ara yín, tóun ò bá lè padà sílé ẹ̀, ìwọ lọ wálé mi kò máa gbé, kó bá di pé nínú Ramadan bá ṣe ń ṣàdípèlé ládàá, bẹ́ẹ̀ làdípèlé ẹ̀ṣẹ̀ pápá wà ní Ramadan. Ṣùgbọ́n wípé ìyàwó tí ò ní yìgì ẹ̀ kò lè ṣe ń jẹ fún wa ká jẹ nítorí àwẹ̀ ẹ̀, wọ́n fi lé ẹ̀ fi dẹ́rù bà wá ni, ká lè bá tètè so igi, ká lè bá kararó ni, nítorí ẹni tí ń ta ń jẹ nígboro ní sí àṣọ igi fún, kò sí ẹ̀ ó sì ń ṣe ń jẹ àṣírà jẹ. Ṣùgbọ́n kò sí àkọọ́lẹ̀ kankan níbi wípé ẹni tí ò bá ní igi, tá a bá ní igi pẹ̀lú ẹ̀ tó bá ṣe ń jẹ, èyí tó ń gbé bá wọn sáà ń jẹ ńkọ́, ìfitọ́rù sọ ìmú ńkọ́, tààrà ẹ̀mí tó sè àmì tó sè àkọlà so igi fún, wọ́n fẹ́ fi ká ìbàjẹ́ kò nílẹ̀ ni. Àmọ́ kò sí nínú òfin pé ẹ obìnrin tí ó bá ṣe ń jẹ fún wa tá a bá ní igi tá a bá jẹ wípé kò aláwẹ̀ Síbẹ̀ nínú ṣẹ̀ríà Islam, ẹ̀rí kò síbẹ̀ rárá. Ìwọ̀n tó kẹ̀tẹ̀ ń pè wá sákìsì ẹni pé ká tara ṣàṣà, ká kó nínú ẹ̀ṣẹ̀, kí a lọ so igi. Àwa ń sọ fún ẹni sìn wípé obìnrin tí ò ní igi, líbérí ẹ̀ kó padà sílé wọn, àbí kí wọ́n kó lọ́dọ̀ ẹ̀ kó bá lọ gbélé yín, kó lọ háyà lé mi. Tẹ́ bá ti wá so igi, kí ẹ wà kó padà, kí Ọlọ́run bá kí ó kó wa. Ṣùgbọ́n tóbìnrin bá ṣe ń jẹ fún ẹ, tó bá ṣe ń jẹ tí ò ní igi, ò láwẹ̀ o, ò sí nínú ẹni tí ò láwẹ̀. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ustaz, àkọ́kọ́ ní tá a máa ń kọ́ ṣe ní ìbẹ̀rẹ̀ àwẹ̀ náà ni wípé aláti dàníyàn àti gba àwẹ̀. Kí ni pàtàkì àníyàn yẹn fún ìbẹ̀rẹ̀ àwẹ̀?
Ìbéèrè dáadáa. Àwọn ẹlòmíì máa ń gbààwẹ̀ tó ṣe wípé wọ́n máa ń pàdánù nǹkan tẹ́ sọ yìí. Ẹ rí àwẹ̀ gbígbà, nọ́mbà túláàsì aláti dàníyàn pa fẹ́ gbààwẹ̀. Ànábì ní la siyama liman lam yubayyit al-layal. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa pé kò láwẹ̀ o. Irú ta ni ò láwẹ̀? Ẹni tí ò bá ti dàníyàn pé òun fẹ́ gbààwẹ̀ kò láwẹ̀, àyàfàwẹ̀ àdágbà. Irú tó ṣẹlẹ̀ láyé sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ò sóúnjẹ nílé tó ti wà lọ́sàn-án, tánàbí bí wọ́n pé à oúnjẹ olú àwọn ní kò sóúnjẹ, Ànábì ni mo sọ́ dàwẹ̀. Eléyìí máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ tó bá jáwẹ̀ Ramadan, nọ́mbà túláàsì òun láti dàníyàn pé fẹ́ gbàwẹ̀ Ramadan. Wọ́n sì wá ní ọkọ̀ gbàgbé nàwẹ́tù ana asuma Ramadana 30 yawman aw 29, yóò nídìí kó pariwo sókè. Inú ẹ̀mí la máa ń dàníyàn sí. Lẹ́yìn afẹ́ṣẹ́ hajj pẹ̀lú umra, tani labbaika Allahumma hajjan àbí labbaika Allahumma umra, lẹ́yìn eléyẹn gbogbo àníyàn tó kù tí mùsùlùmí ó dà, inú ọkàn ni ó dà sí pé ìwọ Ọlọ́run, mo fẹ́ gbàwẹ̀ Ramadan tó jọ̀rọ̀ yẹn fún ẹ, inú kó jọ́gbọ̀n ọdún ọjọ́ àbíjọ́ 29, tí mi ń bá dálẹ̀, tí mi ń bá ṣàárẹ̀, mo fẹ́ gbà fún Ọlọ́run. Kó jù bẹ́ẹ̀ lọ, àníyàn náà jù bẹ́ẹ̀ lọ, kó dà á sọ́kàn. Dandan kọ́ ni kò mọ Lárúbáwá sátìrí pé dàníyàn pé fẹ́ gbàwẹ̀. Ìyapẹ̀nu wá wá láàrin àwọn àfáà wípé ṣé tá a bá ti dàníyàn ọjọ́ kan náà fún gbogbo ẹ̀, ṣé ó bọ́ sí àbí ojoojúmọ́ tá a bá fẹ́ jẹ sàárì láàmà dàníyàn? Èyí ọ̀rọ̀ tó fi ń tẹ̀wọ̀n jù òun náà ni pé tá a bá ti dàníyàn gbogbo ẹ̀ pọ̀, ó ti dà bẹ́ẹ̀. Ló fà láfífi májẹ̀mú sí pé tá a bá ṣàárẹ̀ àbí ká rìnrìn àjò. Ẹ̀rì kí Ọlọ́run ọba kí ó ṣamọ̀nà wa lórí ẹ̀.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Kí a tó ṣí òpó kalẹ̀, Ustaz wa, tarawih la máa ń kọ́ kí nínú àwẹ̀ la máa wá kí lọ, bóò ló ṣe jẹ́ fún àwẹ̀?
Naam, ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ wa, bóyá kò ní yí àwọn ẹlòmíì, tí àwọn dòkítọ́rù wa, kí Ọlọ́run bá wa ṣe àlékún dáadáa yín, tí wọ́n béèrè lọ́wọ́ wa ni wípé ìrun tá ń pè ní ìrun aṣáámú.
Náà wọ́n aṣáámú.
Ẹ̀rí ìrun tá ń pè ní ìrun aṣáámú, báwo lọ́rọ̀ ẹ ṣe jẹ́? Ìrun aṣáámú súnà kan tá a fẹ́ ni nínú àwẹ̀, kì í ṣe súnà tá a kàn nípa, nítorí pé irú ìrun wítìrì ní ìsìn súnà tá a kàn nípa ni. Ẹ̀rí àmọ́ tá a pè ní sọ̀látù tarawih, ìrun tá a mọ̀ ní ìrun aṣáámú, súnà kan tá a nífẹ̀ẹ́ sí pé ká ṣe ni, nítorí pé ààwẹ̀ ò dàbí gbogbo àwọn ọjọ́ tó kù. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àríkà Ànábì kírun aṣáámú nígbà tó yá, Ànábì tó dá dúró. Nítorí kíni? Kọ́lọ̀ má bàa sọ di ọ̀ràn yẹn. Ànábì ni mò ń bẹ̀rù kó má bàa di ọ̀ràn yẹn lé wa lérí. Láti bẹ̀ láti mọ̀ pé kì í ṣe súnà mọ́ akádà, kì í ṣe súnà kan tá a kàn nípa pé a kàn nípa kò kí gẹ́gẹ́ bí wítìrì àti rákà àti nílùú fàjìrì, ṣùgbọ́n súnà kan tá a fẹ́ ká fi ṣọ̀kan júwà, ká fi fara gbólẹ̀ nínú àwẹ̀ ni. Tó o bá wá kí sọ̀rọ̀tò tàràwé, ó láwẹ̀ o, àmọ́ ládàá kó kí sọ̀rọ̀tò tàràwé òun ló nígbà. Káwá ṣọ́ra wa ta fẹ́ ká ṣáàmù. Kí ni ẹ ṣe pàtàkì tó yẹ ká pẹ̀lú alákìyèsí sí wípé àsìkò ìṣáyò ní tí tó àlàfẹ́ ká ṣáàmù. Ìṣáyò ọ̀ràn yẹn ni, tó o bá kí wọn aṣáàmù ẹ, Ọlọ́run lè má bí ẹ, nítorí pé o fẹ́ fi kúṣẹ́ dáadáa ẹni. Sábẹ́ kan sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ya Rasulallah, ara'ayta idha sallaytu al-maktubat wa sumtu ramadana wa halaltu al-halala wa haramtu al-harama a adkhulu al-jannata? Qala na'am. Ó ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, kí ló rí sí? Mo ń kírun wákàtí márààrún mi ó pé, mo sì gbààwẹ̀ Ramadan mi, mo sì mọ̀ pé halal Ọlọ́run ni mo ń ṣe ní halal, mo sì mọ̀ pé léyìí èèwọ̀ ni mo sì ṣe léèwọ̀, ṣé wà àlìjẹ́nà? Ànábì ní wà àlìjẹ́nà. Kò sọ pé wa sallaytu sunana, kò sọ pé mo sì wá kírun, mo sì wá ń yà wọn náfìlà, Ṣùgbọ́n ó dáa ká máa kírun náfìlà, nítorí pé náfìlà yìí òun náà fi máa rí parí àwọn èyí tá a bá ṣìṣe nínú ọ̀ranyàn. Tá a bá wá láṣìṣe nínú ọ̀ranyàn, ìbòlísì ló tún jẹ́ fún wa tùjú. Ó lè jẹ́ náfìlà ní òkúṣẹ́ ẹlòmíì ní ó fi wà àlìjánnà. Ẹ má jà fojú di náfìlà. Ibi tá à ń lọ ta fi sọ̀rọ̀ ẹni wípé àwọn ẹni tó ṣe pé ìrun ọ̀ranyàn wọ́n ó rà láre nítorí àti káṣámú tásìkò ìṣáyò tí tó àti ìṣáyì náà àtàṣámú náà ẹ̀ ní o, nítorí pé ìrun aṣámú ẹ̀yìn ìṣáyì la máa ń kí. Ìṣáyì ò tí tó, ó wá lọ ń kírun ìṣáyì, ó tún wá ń kírun aṣámú, méjèèjì ló pàdánù. Tó bá wá kàkà wípé ká pàdánù ìṣáyì wa ká tó pàdánù aṣámú torí àti káṣámú, ẹjẹ́ akúkú fi àṣà tó bá kàkà bẹ́ẹ̀ kákó lọ ní sùúrù, kákó má káṣámú náà ká lọ kírun ìṣáyì. Ó lóore fún wa ju wípé ká torí aṣámú ká má wà nírun ìṣáyì ká má tó wá nírun aṣámú náà. Ṣe rí pé àdánù di méjì àti mi àti yín, ọlọ́mọdé ṣe àdánù lérí ìjọsìn wọn tó pé òun náà la fẹ́ pírẹsẹ̀ntì fọlọ́run, Ọlọ́run ò sì ní gba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ wa. Ẹ jẹ́ kí ìṣáyì máa tó, ká kírun ìṣáyì bùṣe láyé ìjọsìn àwọn bàbá wa. Wọ́n ní ẹni tó bá pẹ́ lẹ́yìn kó farabalẹ̀ kó kí ìṣáyì ẹ̀ mẹ́rin kó bá wa lẹ́nu aṣámú ẹ̀dà ní aṣámú kò sí ẹ̀mọ́ ní sí o. Àwọn kan tí máa ń mú àwẹ̀ dùn lásìkò tá a wà kékeré nìyẹn, nítorí pé wọ́n farabalẹ̀ kí ìṣáyì dáadáa, wọ́n sì mọ̀ páwọn ẹlòmíì ò pẹ́ kán tó dé pé àwa fẹ́ bẹ̀rẹ̀ aṣámú o, ẹ̀yin tẹ́ ń bọ̀ àwa ti kí ìṣáyì tí ẹ farabalẹ̀. Ẹni pé wọ́n tún máa sọ pé ẹ farabalẹ̀,
ẹ mọ̀ sọ pé mò ń lọ bá wọn káńṣámú rábì ìṣáyì lẹ̀.
Ẹ wọ́n ní ẹ fara gbàgbé pé ó pẹ́ má kánjú fi kí ìṣáyì kó sọ pé ń bọ̀ àbá káṣámú. Wọ́n ní farabalẹ̀ kó kí ìṣáyì ẹ mẹ́rin kẹwàá bá wa lẹ́nu aṣámú. Ọlọ́ba káwọn bàbá náà. Ọ̀rọ̀ ńlá ni wọ́n sọ téèyàn bá wò ó dáadáa. Má kánjú kí ìṣáyì torí aṣámú, ìran ọ̀rọ̀ yẹn ni ẹ o. Aṣámú yìí náfìlà ni o, èyí tó bá bá lára ní kó bá wa kí o. Àwa lé ní ẹlòmíì tó pé fẹ́ kí wọn aṣámú kò ní kí ìṣáyì dáadáa. Àwọn ẹlòmíì tẹ̀ tó wá ń bẹ àtàṣámú àti gbogbo wọn ò ní kí nǹkan kan, yóò sùn mọ́sá tó bá gbé kó ṣe kùnúùtù ló bá fò jáde, kùnúùtù ló ń bá wá sí mọ́sálásí, àlọ́ aláṣì ti bàjẹ́.
Ó kàn dìde yóò wá káyọ̀ àti ọkọ̀ ògùn àdúrà.
Ẹ jẹ́ ṣọ́ra kùnúùtù pàápàá tá à ń ṣe náwẹ̀ ní gbogbo ìgbà. Mo sọ ọ́ ní tafsir láì mọye ìgbà wípé akrabu ilal bid'ati mina sunnati, ó súnmọ́ bídíà ju súnà lọ, nítorí pé ààrin látọ̀dọ̀ Ànábì pé gbogbo ohun aṣámú ti ń kí ń ṣe kùnúùtù lórí wítìrì, gbogbo ohun aṣámú tó bá ti fẹ́ kí wítìrì ń ṣe kùnúùtù. Kí ló dé? Lóòótọ́ ẹ máa rí wá nígbà ṣe bọ́ ṣe ní Mẹ́kà, ṣe bọ́ ṣe Mọ̀dínà, Mẹ́kà náà láti ké pẹ̀lú Mọ̀dínà náà. Ihun táwọn ẹbí sọ ni pé àwọn náà kọ́ wa pé tá a bá ti rí dẹ̀líl, tá a rí tọ́ka sí pé eléyìí lọ́lọ́run sọ, Ànábì sọ, ká má kọ́pí àwọn. Àwọn ilé tó bẹ ṣe bí Saudi náà ti ké, ẹ Saudi láti ké, ṣùgbọ́n èyí tí Saudi ṣe yìí náà wọ́n ṣe gbìyànjú ni, ṣùgbọ́n a lè torí pé wọ́n ṣe gbìyànjú ká sọ pé rárá o, a gbọ́dọ̀ tẹ̀lé wọn rárá rárá. Kí ni Ànábì sọ kalẹ̀, kí ló ṣe kalẹ̀ lójó kọ́nsẹ̀ ní àwa pẹ̀lú wọn, kálukú sì gbẹ̀san lé àníyàn. Ǹjẹ́ àwa kan tá a tó máa ń retí wípé kùnúùtù làwa kí ẹrẹ́ tí pàdé buwa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹni tó bá bá ìmáàmù bẹ̀rẹ̀ ìrun aṣámú tó gba kí títí ó fi parí ẹ̀, òun làrẹ́ bí sọ̀rọ̀, ó dàgẹ́ bẹ́ẹ̀ tó ṣe gbogbo kìyàmù lẹ́yìn ni. Ìwọ tó wá lọ dùbúlẹ̀ tó wá ń retí alùkùnúùtù, àdúrà ló wá gbà mọ́sálásí, Ọlọ́run ó gbàdúrà ẹ̀, àmọ́ kò rí bẹ́ẹ̀. Ó yẹ kó gbìyànjú kó bá wọn kírun, kọ́lọ́run má ṣe ṣàmójúkò fún ẹnì kọ̀ọ̀kan wa níbi tí abákùsù a sì rọ yìí ìmáàmù náà tẹ́ fẹ́ kírun, ìwọ̀nba araka tẹ́ bá lè kí ni kẹ́ kí, kẹ́ fi wítìrì fi tẹ̀ ẹ́, kẹ́ farabalẹ̀ kí fatia dáadáa. Tó yẹ kí fatia dáadáa bá lè farabalẹ̀ kí ẹ kí dáadáa. Ẹlòmíì ò ní kí fatia dáadáa, yóò fi súra tẹ̀. Ẹlòmíì lè fa ẹ̀ka mọ̀já hamatani Allahu akbar. Ẹlòmíì ní gẹ́rì magdubi alayhi wala dọ́ọ̀lì amin wala asri Allahu akbar. Àà kò dá bẹ́ẹ̀, à ń fẹ̀sì sí ẹyẹ ni. Àní tá a bá fẹ́ kí sẹ́ ẹja filẹ̀ ká mọ̀ pé àkókò kí ká má dẹ́sẹ̀ fi kẹ́sẹ̀. Tá a bá sì mọ̀ pé a fẹ́ kí ká kí wọn tá a bá lágbára. Ànábì ní salatu layl mathna mathna fa idha khashitumu subha fa awtiru bi wahida. Ànábì ní ìrun ọmọ akébéjì kẹmọ sálámà. Àwọn kẹfìyà ti ń bẹ lórí ìrun aṣámúlẹ̀ ṣìṣì, ṣùgbọ́n nǹkan ló gbé wa wá. Akàtì ẹ̀fẹ́ sọ̀rọ̀ nípa ìrun òru. Ànábì ní kí méjì kó sálámà, tọ́ba rẹ̀ fi ẹ̀kọ́ yọ wítìrì, ij'al akhira salatikum bil-layl witra. Ànábì ní ìrun ìtẹ́bà kí kẹ́yìn lóru ẹjọ́ jẹ́ wítìrì. Ẹ̀rí Ànábì wa sọ ní sí pé tẹ́ bá wá ń bẹ̀rù kálùfájàrí má jáde, bóyá Ọlọ́run fún ọ ní ìgbàláàyè pé kò lè kí púpọ̀, a jẹ́ wípé níbẹ̀ ni Tó bá ti wá bẹ̀rẹ̀ pé àlùfáàjà ti fẹ́ jáde, fẹ́ ọ̀kan ṣe wítìrì sí. Ọlọ́run kó sàn bàbá wa ṣáájú lẹ́sàn-án rí tó máa ní irun ẹni wọ́n fi pè wá lọ́kànjú àdé pé má sùn gbàgbéra o. Lẹ́yìn aṣáájú tó ní irun ẹni, rákà 6, sálámọ̀ 3, fátíà kan, kúlú aláwò lórí rákà kọ̀ọ̀kan. Wọ́n fẹ́ kó mọ kúlú aláwò dáadáa ńjọ́ náà ni. Para kúlú aláwò tó bá tó dọ̀la, wọ́n sọ pé ìzájà, wọ́n wà ní kó farabalẹ̀, kó ṣàdúrà, kó ṣe yá latif nígbà tó kúkú ṣe kan náà tẹ́lẹ̀ ni. Wàláhì, kọ́lọ́n bá san bàbá yìí lẹ́sàn-án rẹ̀ o, wàlá àti tóbi Ọlọ́run, wàlá àjùlọ rẹ̀, wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kò bá san ilé sàn rẹ̀. Mo rò pé tí a fẹ́ béèrè tẹ́lẹ̀ tí sọmọ́rọ̀ lẹ́kàn náà ni wípé lẹ́yìn aṣámú yẹn, wọ́n á tún ní káyàn àwọn náfìlà kan lóru. So ipò ṣe inú aṣámú yẹn náà wà ní àbí ìgbaniníyànjú pé ká tún fòrò fi
Ẹ ṣeun, Ọlọ́run bá san ilé sàn rẹ̀. Àkíyèsí yìí ṣe pàtàkì. Ṣé rí tẹ̀yàn bá kí wítìrì tán, tígbà láàyè bá tún wà fún ẹ lóru, ó tún lè yan náfìlà. Àmọ́ èyí tá a máa ń sọ ni pé ó kọ́kọ́ kẹ́yọ̀ kan fi kún wítìrì, ò ní kẹ́yọ̀ kan fi kún wítìrì, ó ti kú pé òun ti lọ. Méjì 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 ló máa kí, nítorí pé láwìtìrà ni fílíàwó lọ́jọ́ kan, kò sí wítìrì méjì. Sórí bó bá kí 10 fi kún 13 tó ti kí tẹ́lẹ̀, ó di 23, wítìrì náà nìyẹn. O ò tún bùkátà pé kó tó kí wítìrì mi mọ́. Tí ìgbàláyé bá tún wà fún ẹ láti dìde, kò sí láì fi lẹ́yìn ìgbà tó bá ká ṣàmùṣe. Ìgbàláyé wà fún ẹ láti kíná fílẹ̀ òru ní bó bá ṣe fẹ́. Lóòótọ́, ó rí mẹ́gbàá wá míì, ànábì ò kí ju 13 lọ. Ó rí mẹ́gbàá wá míì, ànábì ò kí ju 11 lọ. Ẹlòmíì dúró sí eré ẹ̀ pa.
Pé kò gbọ́dọ̀ yẹ.
Ìbéèrè táwa bonítọ̀ ni pé tónítọ̀ ń bá lágbára jù bẹ́ẹ̀ lọ ńkọ́, ṣé kó má kí? Ókè, tónítọ̀ wò bá lágbára tó bẹ́ẹ̀ ńkọ́, ṣé kó má kí? Bọ́lọ̀ ń bá ṣe fi ọkọ wá lọ́rùn láàfin ṣe. Ẹlòmíì lọ bá ànábì wa Muhammad sallam pé wà nábì, ah, fún mi nínú tí màá ṣe. Ànábì ní sùúrù ní kí wọ́n máa ní. Ẹlòmíì lọ bá ànábì, ànábì sọ pé ìwọ àwẹ̀ ní kò máa gbà. Ẹlòmíì lọ bá ànábì, ànábì alẹ́ kasratu sujud, ìwọ máa yẹn náfìlà púpọ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe wà. Gbogbo wa pátápátá, ihun tọ́lọ̀ fi rọ̀ wá lọ́rùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí bẹ́ẹ̀, kọ́nà tẹ́wọ́ gbà ní ìjọsìn fún wa.
Tó ẹ̀yin tẹ́ ń bẹ nílé, àsìkò tó báyìí fẹ́ni tó bá ní ìbéèrè, à ń gbà yín níyànjú. Gbogbo ẹnikẹ́ni tí ó bá ní ìbéèrè, ẹ ti lè máa pè wá. Nọ́mbà tẹ́ fi máa pè wá náà ní 56 44 39 71, 56 44 39 71. Tó bá jẹ́ láti òkèèrè ní +229 lẹ́ẹ̀máa fi síwájú 56 44 39 71. Tó bá jẹ́ láti Nàìjíríà àbí English country náà lẹ́ti fẹ́ máa pè wá ní +229 56 44 39 71 71 náà ni nọ́mbà tí ẹ máa pè wá. Ǹjẹ́ òpó ti ṣí kalẹ̀ báyìí fún gbogbo ẹni tí ó bá ní ìbéèrè. Ustaz, nínú tí a láti fi pàdé Ramadan ni wípé ká ní mímọ̀ nípa ààwẹ̀ àti pé bó la ti ń gba ààwẹ̀ tí ààwẹ̀ yóò fi nípò níwájú Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man lam yada qawla zur wal amali bihi falaysa lillahi
hajatan fi an yada'a ta'amahu wa sharabahu.
Ǹjẹ́ lè bá wa ṣàlàyé hadisi yìí fáwọn ará ilé kí wọ́n fi mọ bóòlù ṣe jẹ́?
Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín, dókítọ̀rù. Ọlọ́run bá wa lékún dáadáa yín. Nínú ohun tó lè bani láwẹ̀ jẹ́, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣọ́ wa lára kó níbẹ̀, káwa náà fura, ká sì ṣọ́ àwọn èèyàn lára kó níbẹ̀ pé eléyìí lè kó bá àwẹ̀ rẹ, nítorí pé àwẹ̀ nípìnlẹ̀, gẹ́gẹ́ bí ẹgbà wa tí Ànábì wa Muhammad gbà wá pé qala Allahu ta'ala kullu amali bin Adama lahu illa as-sawm, as-sawmu li wa ana ajzi bihi. Ànábì já máa mọ̀ wípé Ọlọ́run sọ wípé gbogbo iṣẹ́ ọmọ Ànábì Ádámà pátápátá, ìwọ ló ní, àti sọlá dá kọ̀ọ̀kan fún ẹ, illa sawm, àyàfi àwẹ̀. Ọlọ́run sọlá dẹ̀. Ọlọ́run ní as-sawmu li wa ana ajzi bihi, èmi Ọlọ́run ni mo ní àwẹ̀, èmi ni mo fẹ́ sẹ̀sẹ̀ lérí àwẹ̀. Tọ́rọ̀ bá wá rí báyìí, ìhun tọ́lọ́run fẹ́ sẹ̀sẹ̀ tá àti ìmọ̀ báwo lẹ̀sẹ̀ ní ṣe tó, Ọlọ́run kàtí ẹ̀ fẹ́ bù fún wa ni ní dèdè bó bá ṣe ṣàwẹ̀ dáadáa. Ànábì wa ń sọ wa lára pé ká má bàa jálá ṣe dànù. Ànábì ní man lam yada qawla zur wal amala bihi laysa lillahi hajatan fi an yada'a ta'amahu wa sharabahu. Ànábì ní ẹnikẹ́ni Ìsọkúsọ, ìṣekúṣe, ìwàkíwà, ẹnikẹ́ni tí ò bá fi sílẹ̀ tí ń gbààwẹ̀, kó má retí pé wọ́n gbẹ̀san kan lọ́dọ̀ Ọlọ́run o. Kò sí nínú tọ́lọ́run fẹ́ ṣe surprise fún lálùkìyàmà, nítorí pé surprise lọ́lọ́run fẹ́ ṣe fún wa níbi ẹ̀san àwẹ̀. Ó kàn tí ẹ fẹ́ bí panú lásán ni o, kò sí ohun tó kan lọ́hùn nípa pé kò jẹ, nípa pé kò mu. Tábà wá ní qawla zur, ìsọkúsọ ó pọ̀ nínú ẹ̀ náà ní ọ̀rọ̀. Nọ́mbà 1 nìyẹn, kabiratu minal kabair, nínú àwọn nǹkan tó ẹ̀ṣẹ̀ tó tóbi ní ọ̀rọ̀ pípa. Ká sọ̀rọ̀ ẹni lẹ́yìn, aláti jáwọ́ nípa ẹ̀ nínú àwẹ̀ yìí àti lẹ́yìn àwẹ̀. Tá a bá ti lè gba fọ̀màsí ọ̀pá àṣẹ nínú àwẹ̀, tó bá ti dẹ̀yìn àwẹ̀, tá a bá tó padà sí ìdẹ̀ mùsíbà ni o. Bẹ́ẹ̀ náà ni òfófó, ẹ̀gàn, ìlara, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ká máa jẹ́rìí irọ́ àbí ká máa dáadáa parọ́ mọ́yàn. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ìsọkúsọ ni. Kọ́wọ́lá zur, ìsọkúsọ ni, ìjẹ́rìí èké. Ó ṣojú mi tó sì mọ̀ pé kò ṣojú ẹ̀, lágbájá pẹ̀lú lágbájá oníṣìírí ni wọn ó rí ṣó rí wàlà àmàlà bíi kábà fi ṣiṣẹ́. Ìwọ tó ń ju nǹkan fóbìnrin náà wẹ̀, ìwàkiwà náà wẹ̀, ó wà náà wẹ̀, ó tún rántí pé ó yẹ kó máa kọ̀wé ìfẹ́ sóbìnrin tó ti fẹ́, kó máa foríṣiríṣi nǹkan ránṣẹ́ sí. Iṣẹ́ burúkú ló ń ṣe o. Ò ń gba òun náà wẹ̀, ó ń ju o oníṣẹ́ bí òyìnbó ni kì í sáṣe títí ẹ. A'udhu billahi la hawla wala quwwata illa billah. Òun gbọ́gbọ́kúgbọ́ náà wẹ̀, òun wò kú wò náà wẹ̀, yóò mọ̀ kí iṣẹ́ burúkú ló ń ṣe. Ìwàkiwà ni kéèyàn wà láwẹ̀ kó máa wò kú wò, kó máa gbọ́gbọ́kúgbọ́. Àdìsí yìí ń bá ẹ wí o, ó kàn tí ẹ fẹ́ bí panú lásán ni o. Má retí pé Ọlọ́run fẹ́ ṣe surprise fún ẹnjọ́ náà, nítorí pé ó ti bàwẹ̀ rẹ jẹ́ pẹ̀lú àwọn nǹkan yìí. Anábì kọ́ alẹ́ kan débi pé béèyàn bá fẹ́ bá wa jà ní tá a já láwẹ̀, ká ló inni mru'un sa'im, àbí kó sọ pé ah, mo gbà wẹ̀ dákun, ó pọ́ ní mo rù oníyanjú má bàtì mi jẹ́. Níbi tá a gbọ́dọ̀ gbé pàtàkì àwẹ̀ náà dé, tá a gbọ́dọ̀ jẹ́ kó bàjẹ́ mọ́ wa lọ́wọ́, ká lè bá gbẹ̀san tó kún níwájú Ọlọ́run. Ìwàkiwà, ká fẹ́ tajà lọ́jà, ká ṣe mẹ̀dàrú, ká lù nǹkan tá a fẹ́ tà. Ah, la ilaha illallah. Nínú àwọn tó lù nǹkan jù láyé, ha, àwọn tí ń ta àdìdán ni. Wọ́n máa sọ wípé àdìdán yìí àwọn olú o, àwọn olú o. Tó o bá délé, tó o bá ṣe báyìí, ṣọpọ̀ yóò dàbí omi báyìí ni. La ilaha illallah. Ẹ̀rú nínú ọjà, ìwà burúkú ni, iṣẹ́ burúkú ni. Ó pọ̀ bẹ́ẹ̀. Ìwọ tó fẹ́ raṣọ lọ́dọ̀ ẹ, mẹ́tìrì náà demande ìyá ló ń tà fún wọn. Àà mécanicien, ihun tó bàjẹ́ tó sọ pé original ni, fóònù ló lọ́ra fún wọn. Ara àwọn ohun tá à ń sọ ní, má fà wẹ́rẹ́, má fi wéwu, má dà wẹ́rẹ́ nu, má gbà á ṣe báwo ṣe gbá. Ìwọ náà ti ń ṣe é, ó ti ń ṣe é, ó ti ń hùwà burúkú, ìwà burúkú ló ń wù ni. Nígbà tá a sì ń ṣe iná tó ń ṣe pákéjì nǹkan míì fún ẹ, ṣé bí nǹkan kan ló polówó fún ọ náà fẹ́ rà, ihun tó polówó yẹn gangan ni kò ta fún ọ. Ẹ ti jọ dúnàdúnà, ó pè ẹ ni. Bàbá tí lọ sẹ́yìn náà ti gbọ́. Bàbá alálùmíníọ̀mù tẹ́yìn náà ń ṣe àlùyìí tó mọ̀ wípé gbogbo àlùyìí tó fẹ́ parí ilé yìí kò ju sẹ́ńsẹ́mẹ́tì lọ, tó wá lọ bu sísẹ́mẹ́tì, ó sì fẹ́ gbowó iṣẹ́ ẹ̀. Àwọn ohun tó fẹ́ rà ó wá ń kà á fi kún. Ìwà burúkú ló ń wù yìí, Ọlọ́run ò bùkátà wẹ̀. Ihun tó fẹ́ jẹ yóò máa ti jẹ́ tán láyé, ó ti pàdánù ládàá ti alkiyama. Nínú gbogbo ihun tá a sọ yìí, nínú gbogbo nǹkan ló wọ̀ o. Ìwàkiwà, ìsọkúsọ, ìṣekúṣe. Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam sọ fún wa pé ẹni tí ò bá fi sílẹ̀ tó lóhùn gbàwẹ̀ kò kán lọ́wọ́ o. Yá máa jẹun ẹ jẹ́jẹ́jẹ́, kó mọ̀ pé ó dáná fi kọ́ràn, àmọ́ kó má bàa rí bẹ́ẹ̀, kó wá dànù kí á mọ̀ ká máa ṣàbọ̀ kí yéé Ọlọ́run ṣe bá sì gbàwẹ̀ láyé nígbà tó mọ̀ pé a bá ṣe nǹkan báyìí ò ní gbà àwẹ̀ wa, ò sì ṣàlàyé fún wa.
Àlàyé o.
Àlàyé ni o, Ọlọ́run ti jàre wa o. Kí Ọlọ́run ọba kó kémi àti ó jẹ́ ìtumọ̀ náà níwọ̀nba Ó wọnú gbogbo ìṣesí ìgbésí ayé wa. Ká rò ó wò dáadáa nígbà tá a bá wà náwẹ̀, kí la fẹ́ máa sọ, kí la fẹ́ máa wò, kí la fẹ́ máa gbọ́, kí la fẹ́ máa ṣe, ibo la fẹ́ máa rìn lọ, ta la fẹ́ bá kẹ́gbẹ́, kí la fẹ́ fi máa ránṣẹ́ sí yẹ̀ lórí réseaux sociaux, kí la fẹ́ máa wò lórí réseaux sociaux, níbi òwò wa, níbi iṣẹ́ tá à ń ṣe, kí la fẹ́ máa ṣe. Ó yẹ ká rò ó dáadáa. Inú gbogbo ẹ̀ ló wà o, kò fẹ́ nìkan sílẹ̀ o. Àti mi àti yín, Ọlọ́run já lè mìírí bọ́ ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀ Ọlọ́run kó bá ń dó tì yín.
Àmín. Àmín.
Gbogbo àlàyé lẹ ti gbọ́ báyìí. Jásí pé oṣù Ramadan oṣù wa ni ìwà làkọ́kọ́, òótọ́ sí làkọ́kọ́ nílé ayé ọmọ ènìyàn. Ọlọ́run yóò fún wa ṣe o.
Àmín.
A ní gbìyànjú ká ṣe wàhálà nú àwẹ̀ ká tún á lọ múlẹ̀ mọ́fò níwájú Ọlọ́run. Ustaz, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe lálàyé nísìn, ń já sí wípé àwọn àwà kan ń bẹ tí yóò mú wa pàdánù àwẹ̀. Tó kí wọ́n náà ní nǹkan tó já sí wípé béèyàn bá ti ṣe kan bẹ̀, àwọ̀ ẹ̀ sì bàjẹ́ tí kò sí ọgbọ́n tó lè dá sí mọ́.
Ẹ ṣeun. Nínú ohun tó ṣe pé téèyàn bá ṣe àwọn èèyàn ti bàjẹ́, ó pọ̀. Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀, kéèyàn dédé mọ̀ kó jẹun.
Tọ́.
Ó lọ bọ́ sí kọ̀rọ̀, ń tan rẹ̀ dànù pé mo fẹ́ dọ́gba pẹ̀lú wọn ni o, jẹ́ kó ṣẹnu mẹ́rẹ́ ni o, kó nẹnu ẹnu, yóò tó afọ́ kun lẹ́lẹ̀, yóò fi kun etí ẹ̀. Ó ń tan ẹ̀, ó tán lọ́hùn, Ọlọ́run rí ẹ̀. Kéèyàn dédé mọ̀ kó jẹun náà wẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, kéèyàn dédé mọ̀ kó mú mi nínú àwẹ̀. Kò gbàgbé o, ó dédé mọ̀ ní, kì í ṣe pé ó gbàgbé pé ebi ti ń pa mímọ́ wa faible, ó lọ jẹun, kò rìnrìn àjò, kò sí lórílà lórí, ó mú mi, kò rìnrìn àjò, kò sí lórílà lórí, kò ṣàbódì, àwọn onítọ̀hún ti bàjẹ́ o. Àbí bẹ́ẹ̀ kọ́, onítọ̀hún lọ dégò ìjámà, ó lọ ṣe jámà. Ó yàtọ̀ sí pé ká gba ẹ̀jẹ̀ ká fi ṣànàlísì. Ìgbà ẹ̀jẹ̀ fi ṣànàlísì, òun ò bàwẹ̀ jẹ́. Àmọ́ ìjámọ̀, gbogbo ọlọ́ọ̀la tí wọ́n tán pè ní ìjámọ̀ sí ká dégò, vacuum, ìṣe nínú àwẹ̀, ó bà àwẹ̀ jẹ́ o. Àtẹni tó ṣe fún àtiwọ́n náà, àwẹ̀ yín bàjẹ́. Èyí tó wá burú nú ẹ̀ tó ṣe pé odidi àwọn oṣù 2 lòun, 60, tó o bá ti lè gba àwẹ̀, ó bá àwọn 60 tálíkà. Òun náà ni wípé kó lọ láṣepọ̀ pẹ̀lú obìnrin náà àwẹ̀. Ṣọ́ra obìnrin tó ti ń kọ̀wé sí látijọ́ yìí.
Àjẹpẹ́ inú àwẹ̀ ní.
Tí wọ́n gbé iná àwẹ̀ náà, àwẹ̀ ọ̀rọ̀ àwẹ̀ pé Ọlọ́run kú ṣe àwa náà kò ní fọwọ́ kàn mí. Ìwọ ló wà ní pé ah, occasion ló dé, ọmọ yìí wá náà wọ̀ mo ti ń sọ tipẹ́, kò ní lọ. Ha, àwọn ẹ̀yọ̀ kankan ló fi san o. Alákọ̀ọ́kọ́ náà, gbogbo àwọn nǹkan tá a sọ yìí, tí yẹn bá ṣe, èèyàn ti dẹ́ṣẹ̀. Afimun irtakabal kabira min kabair, ẹ̀ṣẹ̀ ńlá ló dá, ẹ̀ṣẹ̀ tó tóbi ni. Ó kọ́kọ́ túbà náà, ó wà tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn apá kan náà, wọn afáàní tó bá ti sàn àwọn náà padà, Ọlọ́run ò ní gbà, má sàn án, ó ti fún ẹ dàrú nìyẹn. Àwọn kan ní Ọlọ́run ó gbà, Ọlọ́run ò ní gbà, sàn sàn. Tó o bá lè gbóbìnrin sùn lọ́sàn-án àwẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, ó bọ́kọ rẹ mọ́lẹ̀ lọ́sàn-án àwẹ̀ pé náà wọ́n sọ tí ẹ bá náà fi kó pọkọ ẹ ní kó pọkọ ẹ ní mo náà fi ni. Ìbá ṣe pé ìwọ lásìkò tá a wà náà wẹ̀, ọkọ ẹ ta ìrìn àjò ló bá bu so pé kúdà rive ó fún mi ní o lè débẹ̀ ilé mú mọ́ra, àbí bẹ́ẹ̀ kọ́, ọkọ ẹ̀ ń voyage láàárọ̀ nínú àwẹ̀, ó wá wọ́n bá pé àwọn olè lọ fún mi ní kúdà rive, ìjọba láti ríra.
Kúdà rivoire.
Kúdà rivoire fún mi, ìjọba láti ríra. Ha, àwọn oṣù 2 ni o, mútàtà bí ẹyin ni tí nǹkan kò gbọdọ̀ la. Tọ́lọ́n bá ṣàánú ẹ, méjèèjì lè jẹ́ 30. Tọ́lọ́n bá ṣàánú ẹ, méjèèjì lè jẹ́ 29. Tọ́lọ́n bá ṣàánú ìkan lè jẹ́ 30, kíkan jẹ́ 29. Tó o bá ti lágbára láti gbàwé oṣù 2 láì já, àjẹ́ wípé ohun tó kàn ní pé kó fáwọn 60 tálíkà ló ń jẹ, 60 tálíkà ló fún lóúnjẹ. Ó lè fún gbọ́n lóúnjẹ pọ̀ ọjọ́ kan náà, ó sì lè máa mú mẹ́ta mẹ́rin díẹ̀díẹ̀ kó máa mú, ó sì lè mẹ́rin kan ṣo kó fún lóúnjẹ fún di 60 jù, kò sí láì fi. Ǹjẹ́ àwọn nǹkan wọ̀nyí ká ṣọ́, ká má jẹ́ kí ó bà wá láàwẹ̀ jẹ́. Àtèmi àti yín, gbogbo ohun tí ó ṣe sábà bí ìbàwẹ̀ wa jẹ́, àwọn nǹkan pọ̀ tó yẹ pé bóyá ọ̀rọ̀ ní ó máa jẹ́ ká rántí mi àbí béèrè tí Ọlọ́run ò lè ní kí á mẹ́nu bà. Àtèmi àti yín, Ọlọ́run, gbogbo ohun tí ó bà wá láàwẹ̀ jẹ́, má jà súnmọ́ dépò pé a ṣe o. Ọlá àti tóbi Ọlọ́run àti
tó àtúbọ̀ tún rán wa létí, gbogbo ẹni tó bá ní ìbéèrè, òpó tí wà ń ṣíṣí kalẹ̀ báyìí. Tí ìbéèrè bá ń bẹ lọ́dọ̀ yín, Kọ́dà bí ibà tẹ̀ ṣe tó jẹ mọ́ Ramadan, àyè ń bẹ kí ẹ máa béèrè. Àwọn stars wa wọ́n máa dá yín lóhùn ní wọ́n sì máa fún yín lésì ìbéèrè yín. Àtúnra wa létí nọ́mbà tẹ́ ti máa pè wá 56 44 39 71, àbí láti ìlú òkèèrè +229 56 44 39 71. Ustaz, lásìkò wa yìí èèyàn ń bẹ inú àárẹ̀, inú àwẹ̀ ojú ní àárẹ̀ ojú ní í ṣe, àbí tension náà ni tó já sí wípé ẹ̀jẹ̀ gbogbo ni wọ́n gbọ́dọ̀ fún ní, wọ́n gbọ́dọ̀ sómi fún nínú àwẹ̀.
ẹ̀jẹ̀ ríru,
Ṣé àwọn èèyàn náà ń bàwẹ̀ jẹ́ àbí bò ní?
Ọlọ́run kí ó bá wa kún yín, dókítọ̀rù, kó bá wa ṣe dáadáa fún yín. Ṣe rí nínú àwẹ̀ èèyàn fẹ́ gba serum nínú àwẹ̀, tí serum ni ò bá ti rìpírẹ́sẹ̀ntì oúnjẹ, àwẹ̀ wà ní dúró. Á tún á fi kún àwọn tí asthma máa ń sábà dà láàmú. Kí ní táwọn máa ń fẹ́ sọ́nà fún ni tó máa ń tẹ̀ sọ́nà fún láti fi ṣí fùkú wọn kí wọ́n lè bá aráyè mi dáadáa. Tí wọ́n bá lò, àwẹ̀ wọn wà ní dúró, àwẹ̀ wọn ò bàjẹ́. À ń gba abẹ́rẹ́ ni, gbogbo ohun tí ò bá ti dúró ní dúró oúnjẹ, à ń gba sèrọ́ọ̀mù ni tí ò bá ti dúró ní dúró oúnjẹ, gbogbo ẹ̀ pátápátá kò bà àwẹ̀ jẹ́. Àmọ́ tó bá ti lè dúró ní dúró oúnjẹ, kódà kó yẹ pé gùt kan báyìí ni, tó bá ti lè dúró ní dúró oúnjẹ, ó ti bà àwẹ̀ jẹ́. Kí Ọlọ́run ọba kí ó kún wa, kí ó fún gbogbo alálàáfíà tá a fi gba àwẹ̀ náà o, ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
So a máa wá kán oògùn sójú.
Naam.
Àbí sínú imú.
Imú, naam.
Bó o ní ṣé èèyàn náà ba àwẹ̀ jẹ́?
Naam, oògùn tá a kán sójú ó ba àwẹ̀ jẹ́. Àbí èyí tá a kán símú ò ba àwẹ̀ jẹ́. Nítorí pé tá a bá kán sójú, ẹ máa ń lọ ọ̀nà fún ni, àmọ́ tá a bá fà á símú, ẹ máa ń lọ ságbárí ni. Ìdá oògùn tá a bá kán símú, àwẹ̀ wa ó lálàáfíà, àyàfi tó bá jáde sínú ọ̀nà fún wa lọ́hùn, níbẹ̀ ni a fẹ́ ká tú dànù. Tá a bá ti lè santí pé oògùn ní padà kó sí wa ní inú ọ̀nà fún lọ́hùn, tá a bá ti lè gbé mi tó lọ sínú agbẹ̀dú wa, ajẹ́pàbẹ̀ wa bàjẹ́. Kí Ọlọ́run ọba kí ó ṣamọ̀nà wa. Allahumma amin.
Ọlọ́run kó bá wa dó sí i.
Àmín.
Tó SARS, nínú ìbéèrè tí máa ń sábà pọ̀ jù lásìkò nínú Ramadan náà ni obìnrin tí ń tọ́mọ lọ́wọ́.
Naam.
Àbí èyí tí ń bẹ lóyún.
Naam.
Tọ́ yóò fún aláìní lóúnjẹ, yóò ṣe báwo, ìwọ bò láti lè ṣe tí wọ́n já sí wípé ó ń tọ́mọ lọ́wọ́ ni, ọdún ni ó tún dọdún tí ń bọ̀, kètí ní okun àti tún
ń lóyún, ń tọ́mọ, ń lóyún, ń tọ́mọ, ń lóyún, ń tọ́mọ. Ọlọ́run bá lékun dáadáa yín. Mo gbàgbé nǹkan kan nígbà tá à ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀ tí ń sáré sọ nípa ẹni tó dédé mọ̀ tó jẹun lọ́sàn-án àwẹ̀, àbí ó dédé mọ̀ ó mu mi. Nínú táwọn àfa sọ fi kún ni wípé yóò tún fún èèyàn ló ń jẹjẹ yàtọ̀ sí pé ó fẹ́ san, yóò tún yàtọ̀ sí pé ó fẹ́ túbá, yóò tún fún èèyàn ló ń jẹjẹ ọjọ́ tó jẹun náà, ó gbọ́dọ̀ tún fún tálíkà ló ń jẹjẹ fún ọjọ́ náà. Káwá bọ́ sí rí àwọn ìyá wa, ìyá àlùbáríkà tó ṣe wípé ọdún yìí ó lóyún, ó bímọ náà bù ṣe, rọ̀mùdọ́nù míì tún dé, ó ń tọ́mọ pẹ̀lú pé kó máa tọ́mọ bù ṣe, rọ̀mùdọ́nù kẹta tún dé, ó tún lóyún, rọ̀mùdọ́nù ẹlẹ́kẹrin ó tún dé, ó tún tọ́mọ. Báwo ló ṣe wá ṣe àwẹ̀ títí ẹ̀gbà yàtọ̀ síta kọ́kọ́ tí mo sọ yìí, gbogbo tí mo sọ yìí pé ẹni tó bá dédé mọ̀ jẹun pé yóò fún yàn ló ń jẹjẹ, yóò tún sàwẹ̀ náà padà. Yàtọ̀ sóhun, lẹ́yìn òun, gbogbo tá a bá ti sọ pé a fẹ́ fún yàn ló ń jẹjẹ, èèyàn kì í táwẹ̀ náà gbà mọ́. Ṣùgbọ́n wá obìnrin tó ṣe pé ọdún kan oyún, ọdún tó tẹ̀lé ọmọ títọ́, ọdún tó tẹ̀lé oyún, ọdún tó tẹ̀lé ọmọ títọ́, irú eléyìí ni tó bá ti kọjá ọdún 3, ṣẹ̀rí àgbà aláyè wípé irú ẹni bẹ́ẹ̀ kó máa fún àwọn tálíkà ló ń jẹjẹ, nítorí pé kò ní lè rán lọ́rùn àti sàwẹ̀ yẹn. Ọlọ́run ló sì mọ̀gbà tí ó ṣe kí ni tí ó dá ọmọ dúró lára rẹ̀.
Ó lè wá dánmọdún lára rẹ̀ tán kó di pẹ́ mi ò tún ní gùn mọ́. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, irú obìnrin bẹ́ẹ̀ yóò fún yàn lóúnjẹ jẹ, ọkọ rẹ̀ yóò fáwọn tálíkà lóúnjẹ jẹ ní àwọn àwẹ̀ tó ṣe pé kò gbà ní nígbà tó wà nínú oyún, nígbà tí ń tọ́mọ, nígbà tó wà nínú oyún, nígbà tí ń tọ́mọ. Yóò sì tọdún kọ̀ọ̀kan, yóò fi fáwọn tálíkà lóúnjẹ jẹ. A jẹ́ pé ìdájọ́ irú obìnrin bẹ́ẹ̀ kò ní í san àwẹ̀ mọ́, wọ́n fún yàn ní tálíkà lóúnjẹ jẹ sí ayé rẹ̀ ni. Wallahu ta'ala a'la wa a'lam.
Ó sẹ̀sẹ̀ Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run kó fún wa ní àgbọ́yé Yorùbá yìí lọ.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílé, àlàyé lẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn ustaz wa ni. Ustaz, nínú oṣù Ramadan, Kùránì kéké lọ́dọ̀ àwọn àfà, ìgbìyànjú ò lè ṣàlàyé fún wa nípa rẹ̀ kó fi lè já sí wípé wọn alábòjútó Kùránì tí Ramadan ti wọlé dé báyìí?
Naam, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Oṣù tó fẹ́ parí gangan náà ní pé ní Shahrul Qurra, oṣù àwọn tí máa ń ka alukur'ani púpọ̀. Ṣẹ́rí kìí ṣàfáà nìkan ni ọ̀rọ̀ alukur'ani bá wí náà wẹ̀ o. Àwa gangan tá a kìí ṣàfáà, afẹ́ ká kí alukur'ani púpọ̀, kìí ṣe pé ká háyà àfáà kó wá kí là ń sọ o. Ẹ jẹ́ ká gbọ́ yìí o. Tó kí kúlú wà láwùn náà ló mọ̀ kí máa ké kó máa tàǹkàrẹ́ dáadáa náà wẹ̀. Ìyẹn ni wípé afẹ́ ká kí alukur'ani púpọ̀ nínú àwẹ̀ nítorí àwọn ìdí tí mo fẹ́ kà yìí. Ẹni jágbà pé yẹn.
Ẹ̀yin ta ní o láti wọlé tí ń pè wá? Alo.
Wọ́n dà pé wọ́n ti jákun.
Alo yín ti jákùn.
Ẹ jẹ́ ká máa bá lọ kí wọ́n tún wá pè náà.
Ẹ mọ́ tún wá pè.
Nítorí pé alákọ̀ọ́kọ́ náà, alukur'ani tẹ̀rí yìí, Ọlọ́run sọ kalẹ̀ láti Lawhul Mahfuz nínú àwẹ̀ Ramadan, nínú oṣù Ramadan. Ká má sọ pé nínú àwẹ̀ Ramadan, nínú oṣù Ramadan Ọlọ́run sọ alukur'ani kalẹ̀ lálẹ́ ọjọ́ tá a pè ní Laylatul Qadri, kó láti inú Lawhul Mahfuz ní sánmà kejì lọ́hùn ila Baytil Izza fi sama'i dunya jumlatan wahida. Ọlọ́run sọ alukur'ani kalẹ̀ lódidi láti inú Lawhul Mahfuz lókè sánmà kejì lọ́hùn wá sí sánmà ilé ayé tá a pè àyè náà ní Baytul Izza. Ọlọ́run sọ alukur'ani kalẹ̀ lódidi ń bọ̀ gidi. Lẹ́yìn wá gbà náà, Ọlọ́run wá sọ kalẹ̀ fún dídí ọdún 23 munajjama, ní ìfọ́sí ní díẹ̀díẹ̀, ní òfin tọ́lọ́run bá fẹ́ ṣe àbí tó bá fẹ́ parẹ́ àbí ìbéèrè tó bá béèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad sasala àti sì tí ó fún wọn. Ìhun tọ́lọ́run fẹ́ kìlọ̀ fún wa, ìhun tọ́lọ́run fẹ́ ní ká ṣe, gbogbo eléyìí, ìhun tọ́lọ́run fẹ́ fi pàtàn fún wa, Ọlọ́run mú wa fún wa díẹ̀díẹ̀ fún dídí ọdún 23. Ìdàn alukur'an asọ̀kalẹ̀ nínú Ramadan lálẹ́ ọjọ́ tá a mọ̀ pé Ọlọ́run ní alẹ́ ọjọ́ kádàrá, ìyẹn ni pé ọjọ́ àyànmọ́ tọ́lọ́ máa ń fún wa ní àyànmọ́ wa, àyànmọ́ tá a ti gbà nínú ìyá wa lódìdí nígbà tá a ti wà lọ́mọ oṣù 4. Tọ́lọ́run fẹ́ máa wá fún wa ní tọdún tá a lò kọjá yìí, ó ti fẹ́ tán, Ọlọ́run tó fún wa nínú ìlọ́dún yìí. Ó ra mọ́tò, ó kọ́lé, ó lọ Mọ́kà, ó gbéyàwó, ó lọ́kọ, ọdún yìí ó ṣàìsàn, ó ṣàmúdi, olówó akólé ẹ, ilé ìjóná, ó kú, gbogbo ẹ̀rọ lọ́wọ́ kọ̀. Ìlànà alukur'ani yìí, iná àwẹ̀ ló sọ̀kalẹ̀ lérí aráàfin kọ̀ọ̀kan, a sì máa gbalada 10. Tó bá wá rí bẹ́ẹ̀, adípele ẹ̀sẹ̀ ní bẹ́ náàwẹ̀ inú ta fi ń ṣèbádà nínú àwẹ̀ fi kún àwẹ̀, alukur'ani jẹ́ kan tó pé kò sọ̀rọ̀ tó yà gẹ́gẹ́ bí alukur'ani, nítorí pé àsìkò yìí àsìkò ìbádà la pé àsìkò àwẹ̀. Nínú ẹ̀ náà tẹ́ fi rí Jibril aleyhi salam, Jibril, malika Jibril tọ́lọ̀ máa rán sí àwọn ànábì rẹ̀ ní gbogbo ọdọọdún ní Ramadan, a máa wá ka alukur'ani pẹ̀lú ànábì wa Muhammad. Ànábì a máa ṣe revision fún, a máa tànkàrà pẹ̀lú ẹ̀, débi wípé Ramadan tí ànábì ṣe kẹ́yìn láyé, ẹ̀ẹ̀mejì ní Jibril wá tànkàrà pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ké Quran láti bẹ̀rẹ̀ lọ parí, ó ké fún Jibril, ó ké fáfá rẹ̀ láti bẹ̀rẹ̀ lọ parí. Ànábì láàfa ọ̀wọ́ tó láàfa tó ṣe pé gọ́gù ọmọ kéwu gọ́gù ni ẹ ó rẹ ní fíjọ́ o.
Àbí àwọn kan láwọn lọ gba ilẹ̀ àmù kan.
Ilẹ̀ àmúrọ́ ni.
Fi ìmọ̀ àlìjẹ̀nú ní.
Àlìjẹ̀nú ní irọ́ ní, àlìjẹ̀nú ní. Ṣé Islam ti jáṣẹ wọn?
Ti já dàdà ló.
Àlìjẹ̀nú ni, kò sí ebi yẹn bá ń bẹ láyé máa ń ná àfa. Ta làáfà nàbì? Jibrilu ni. Tó bá mú ayé àfa nàbì nígbà mi, òun náà ló ṣe pratique irun kíkí fún ànábì. Àwọn ànábì Ọlọ́run kan ti ṣe ṣáájú ànábì tí wọ́n kírun. Gbogbo àwọn ànábì Ọlọ́run tó ṣáájú, wà mọ́ra níbi sọláàtì, wà ọ̀sán níbi sọláàtì, Wa zakati ma dumtu hayya. Idan àmọ́ Jibril ló wá practice irun fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nígbà tí ó gba irun wá láti sánmà, nígbà tó lọ sí sánmà kejì lọ́hùn. Òun làfà ànábì. Ọlọ́run tó sọ fún pé la tuharrik bihi lisanak lita'jala bihi, má kánjú tàbá ń kà fún wa ànábì, àwa là ń kà fún yẹn, àwa náà látún ṣàlàyé ẹ̀ fún ẹ tó bá yá. Fa idha qara'nahu fattabi' qur'ana, tábà tí ń kà fún ẹ máa tẹ̀lé wa, ẹ̀yẹ́ máa ń tẹ̀lé àfa ẹ̀ ní ẹ̀kọ́ ni. Òun láti láàfa ànábì, láàfa Jibril, láàfa ànábì, àwọn sàábé ànábì làáfà wọn, àwọn tábìín, àwọn tàbí làáfà wọn, àwọn tábìí tàbíìn, àwọn tábìín làáfà wọn, àwọn tábìí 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 tàbíìn, àwọn tábìí tábìí tàbíìn làáfà wọn. Tọ́ba bá wa náà ní sí aláàfà.
Dáadáa báyìí.
Ànínú èèyàn dúdú.
Ọ̀pọ̀ dáadáa.
Àwọn gẹ́gẹ́ ló ṣiṣẹ́ jù tọkọ aláti kékeré, kọlọ́mbà wa káwọn tó ti kú nu wọn, àwọn tó kù láyé bá aṣàlékún àlùbáríkà wọn. Bẹ́ẹ̀ náà lakọ lọ́dọ̀ ọ̀ràn funfun. Àwọn tó kù láyé náà, àwọn ọ̀ràn funfun náà, Ọlọ́run bá lékún àlùbáríkà, bá ṣe wọn dáadáa. Àwọn tó ti lọ, Ọlọ́run bá wa délẹ̀ fún wọn. Ọlá àti tóbi Ọlọ́run àtàwọn àti wọn, Ọlọ́run já pàdé lálẹ́ náà. Ìdán èèyàn máa ń láàfáà ni gọ́gù kọ́ láàfẹ́ yẹn, kì í ṣe àlìjọ́nú. Tẹ́lẹ̀ wọ́n pé ìlàmù kan bẹ, àlìjọ́nú ní máa ń gbé wá, àlìjọ́nú ìgbélé àmọ̀ wá fún yàn o. Wọ́n á máa kọ́ pé ànábì Suleiman ó sálà àlìjọ́nú. Àlìjọ́nú jẹ́ ọmọ wọ́n jẹ́ nínú àwọn ẹni tí ànábì Suleiman jíṣẹ́ fún ni. Mújìzá lọ́lọ́run gbé gbàbẹ̀, ó kọjá pé káwa máa lu àlìjọ́nú náà ló fa pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò sí ohun tó kàn pẹ̀lú ọ̀rọ̀ afáìlú àlìjọ́nú, kó má bàa sí ìrújú ni. Ká lè bá mọ̀ pé Islam ò gbà wá láyè láti máa wá ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àlìjọ́nú. Sulemana, Ọlọ́run tẹ àtẹranko, Ọlọ́run tẹ̀lé ibà fún òun rán wọn pé ẹ lọ jíṣẹ́ báyìí ni, ẹ lọ jíṣẹ́ báyìí. Bilkisu ń bọ̀ wá, mí ní ohun tí mo lè fi gba lálejò, ọba sí ni. Nítorí pé bí èèyàn bá tiẹ̀ jẹ́ kèfèrí, tó bá ti jẹ́ ẹni tó dípò mú, àá ṣàpọ́nlé ẹni. À nítorí pé àwa kọ́ la ní ìmọ̀nà lọ́wọ́, à nítorí wípé bóyá ìgbà tí ì ti ṣe mùsùlùmí, a máa yẹ̀yẹ́, a máa yẹpẹrẹ, a máa lálàṣẹ, rárá o. Idan ayuni ya'tini bi arshiha qabla an ya'tuni muslimin. Ọlọ́run ti jẹ́ kí Suleiman ọgbẹ́ àwọn wọ́n gba Islam, wọ́n di mùsùlùmí, wọ́n gbà fún Suleiman. Ta ni ó bá mi gbàgà ẹ̀wà tí ó fi jókòó? Ọlọ́run fi ṣe mọ́jísà ni, kì í ṣe ìtawà bá káàkiri o, tá máa pààyàn sí díẹ̀. Ṣẹ̀ríta Abdulrahman láìpẹ́ yìí, ẹ̀yin tá ń bá wí, ẹ ṣe làákàyè o. Kò sí nílé kéwú, gbogbo tó ń kọ́ léèwé là ń kọ́, a tún kọ́ ohun tó dúdú ti léèwé lọ nílé kéwú, ihun tó dúdú ti léèwé lọ, àtàyè àtàlùkìyà máa ń kọ́ nílé kéwú. Ayé nìkan ni wọ́n lè kọ́ léèwé. Jàmọ́, kò síbi tó ti kọ́ ọ nígbà tí ẹ ẹ̀yìn tí ẹ bá fẹ́ ṣòwò, kò sí o. Ó bá wá gbélé pọ̀tá, kò sí o. Àìkọ́ lé kéwú o. Oògùn tajà, a kì í kọ́ lé kéwú o. Màtí ẹ báwo nìyẹn ṣe máa lásìkí, kò sí o. Àwa là ń lọ wá wa kú wa káàkiri tí ò sínú kí àsìkò táfi alukó àdá tàdís táfi kàtírà gidi, òun là ń lọ bàjẹ́ yẹn o. Kó tẹ̀ gbálù fi Ibn Malik, kó ṣe pé òun ló dó tì ló ha oríire máa ní fún ẹ̀. Ó wà lọ́wọ́ ní à ń wá gbára káàkiri ní irọ́ ni o. Gbogbo àwọn tẹ́ sọ pé gbágbára náà dà lé ní wọ́n ti lọ alkiyama o. Àtìmí àti Ọlọ́run kí ó ṣamọ̀nà wa. Ìmọ̀ èèyàn máa ń lọ sọ́dọ̀ àfa lọ kí ni, kódà èèyàn yìí dá tíra kí ó níbi tí mọ̀ ẹ́ lè dé, ó ti láwọn irinṣẹ́ kan tí ó wà lára ẹ kó tó lè dẹni tó ka tíra tí ó gbọ́ yé. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, ó kàn tiẹ̀ bá ó lọ kó sínú ṣubú à, ó wà ní ṣe bí tíra mu kà ní mo nù. Àwọn tí ń tẹ̀ra àwọ̀ tó ń tẹ fá tó ń tẹ gbogbo ẹ̀, ó wà nù tíra Abu Mashal Falaki. Àbọ̀gbà tó balẹ̀ kò náà a bá ti ka tíra pò ó ti tó tíra ń bo ó rẹ̀ ni tí ó kọ ẹni tíra ni. Tíra kan bẹ tá à ń kọ́ ní kíláàsì tó jẹ́ tíra tí wọ́n ń pín, tó jẹ́ tíra tawhid tí lájínà dáwà fi fìrìkíà tó ń pín. Ibì kan bẹ́ẹ̀ ó ní ó kọ ṣáró òun náà, nígbà tó fẹ́ wá kọ láàrin shin pẹ̀lú ra, wọ́n fi tírẹ̀sì, wọ́n kọ àyìn pẹ̀lú nun, wọ́n fún fatia. Tó bá jẹ́ pé ní tí òkè oníwọ́dọ̀ àwọn afá táfà ti mọ̀ pé àṣàrò òun náà ni, yóò kàn sọ pé ṣàrò anna ẹ̀rí.
Kókó kíkó wí.
Ṣàrò anna ni ó sọ, ó bá sì sọ yẹn, ó ti ba ohun tí ń bọ̀ jẹ́. Ṣàrò òun náà ni wọ́n kọ síbẹ̀. Àmọ́ àfa ò jẹ́ kó mọ̀ pé wá kíní tó fi tírẹ̀ tó fi sí kò sí mbẹ̀, wọ́n sì kọ́ ní kátó olùbátìbáyìí ni àwọn tó tẹ̀ lọ́ sí tẹ̀. Ìdán aláti súnmọ́ àwọn àfa lásìkò yìí kákẹ́kọ̀ọ́ ẹ̀sìn ìwọ̀nba. Kódà kò sí ohun tó burú ká gbà àfa pé àfa Máa wá kọ́ bí ń kéwú látago 10 ságo 11, ó sì máa fún lówó tó tó wó. Kì í wá ṣàsìkò tó bá pàfà lọ́wọ́ ni ẹ̀ẹ́dúró náà, ẹ̀yìn mímí tí ìwẹ̀ rárá o. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. O ti ní láti múra dàfà, ó ti dúró de, ó ti dúró tì í pé tó àfà yẹn ti dé, ó tún ti máa tọ́ yín mí kalẹ̀ táfọ́ ìmọ̀ pé ah, ewu tí mo kọ yín lánàá, ẹ mọ àkókò ẹ̀ ní o. Kọ́nà wọn bá kókó àwọn àti yín mọ̀ ṣe irun bí tá a ti ń bọ̀ tá a fi débi ni wípé àkókò tá a wà yìí, afẹ́ inú tá a fẹ́ ká ṣe pé kálukú wà lọ́pọ̀lọpọ̀, nítorí pé lérí aráàfin kan ládàá 10 ni a sì máa ń ṣàdípele ẹ̀san nínú oṣù náà. Ìhun tí kò bá mọ̀ wà ní kókè tó bá gbà wọ́n pé kí wọ́n wá kí sílé fún ẹ ládẹ́ ò fẹ́ ò ní ládàá kankan. Sórí tó bá di pé òrẹ́ ni tó lè kọ ẹ sórí ti Faransé náà àbí ti Yorùbá àbí ti kìíní, sáà tí máa fojú gbé òun náà, Ọlọ́run ó lẹ́sàn kan tí ó sàn wọn náà wípé òun kàkàkúkà òun kàn tiẹ̀ dígbà ládàá tó ń tó fi lára bá kẹrin kí Ọlọ́run má ṣe ṣe amọ̀nìmí àti yín.
Sàtì Ọlọ́run kó bá a san ilé sàn rẹ̀. Bàbá sọ̀rọ̀ àwẹ̀, à sọ sàrì, à sì sọ tùnú.
Ó ti di dandan.
Tọ́ torí pé ohun tí ń jẹ́ ojúlówó àwẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
Sàrì, ìgbà wo ní ń bẹ̀rẹ̀, ìgbà wo ní ń parí? Tọ́ ẹ̀yin ta ní ọ̀rọ̀ àti ibo lẹ ti ń pè wá o.
Assalamu alaikum.
Wa alaikum salaam tọ́lọ̀.
Ẹ kú ètò.
Adúpẹ́ fọlọ́run.
Àti ustaz wa.
Naam.
Ṣàgbọ́n ẹ̀kọ́ àlàyé.
Adáyé ló wà ń kí yín.
Sàzínà kí.
Ọlọ́ba kí.
Àmì Allah.
Láti ẹ̀yin ta ni, ẹ̀yin ta ni láti Naam.
Ọ̀rọ̀ tó wà fíò. Ọ̀rọ̀ tó wà fíò.
Ok, Ajíráfẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Àmì ya.
Tó láti ibo ni o?
Láti ìlú Pọ̀bẹ́.
Láti pọ̀.
Masha Allah, tabarakallah.
Masha Allah.
Gbogbo àwọn ará Pòbẹ́ ń kọ́, àwọn afáwa ń kọ́ mẹ́.
Alhamdulillah.
Tó Ọlọ́run jẹ́ àmọ́ ẹgbẹ́ dáadáa.
Àmì ya Allah.
Tó à ń gbádùn yín o, kí lẹ ìbéèrè wo ni ẹ fẹ́ béèrè?
Àti ẹ̀rọ níbèrè o.
Ẹni kẹ kí wa náà ni.
Àmì kan sára mọ̀ ẹgbẹ́ gbogbo bó ṣe ń tó ọ̀nà gbogbo ẹ̀ ló ń dọ́gba.
Alhamdulillah, Ọlọ́run kó bá san ilé san rẹ̀.
Àmì ya Allah.
Àwọn tí kò bẹ́ ń kọ́ mẹ́.
Alhamdulillah.
Ọlọ́run bá dó tì í.
Àmì ya Allah. Ṣeun.
Jazakumullahu khair. Náà Ustaz, nípa Sàárì.
Ẹ sọ̀rọ̀ nípa sàárì. Naam.
Àlàyé wo lẹ lè fún àwọn ará ilé mẹ́ torí pé ẹlòmíì.
Ẹnígbà wo ló bẹ̀rẹ̀?
Ìgbà wo ni ó bẹ̀rẹ̀, ìgbà wo ni ó parí? Oúnjẹ sàárì náà kí ni pàtàkì?
Naam, ẹ rí sàárì jíjẹ. Nínú àwọn ẹ̀kọ́ tí ó yẹ ká mọ̀ nípa àwẹ̀ gbígbà ni ẹ̀kọ́ tá a nífẹ̀ẹ́ sí ni. Sàárì jíjẹ ṣe pàtàkì. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé tasaharu fa inna fi suhuri baraka. Ànábì ní ẹ máa jẹ sàárì nítorí wípé ìjẹ sàárì ni ìbùkún bẹ nínú ẹ̀, alibarika ni. Gbogbo ohun tá a bá ti wá pẹ̀lú alibarika, mùsùlùmí gbọ́dọ̀ ṣe àpáǹtètè wípé kóun nípìn nínú ẹ̀. Téèyàn bá wá rí nǹkan kan tí ó fi jẹ sàárì, kó mú mi, kó mú mi láti fi jẹ sàárì. Sàárì jíjẹ, aklatu suhur, ìjẹ sàárì nǹkan pàtàkì nínú Islam tí Islam gbé kalẹ̀ fún wa fáǹfààní wa, yàtọ̀ sí pé àlùbáríkà mẹ́mẹ́. Alákọ̀ọ́kọ́, tá a bá jẹ sàárì, á lè lágbára láti ṣàwọn iṣẹ́ míì nígbà tí ilẹ̀ bá mọ́. Okú ó wà fún wa, first day ó wà fún wa láti fi ṣàwọn activity mi. Sàárì jíjẹ ó ti bẹ̀rẹ̀ láti ìgbà tí a bá ti kí ìṣáì títí fi di àlùfájàrí. Ṣùgbọ́n ihun tí ń bẹ́nu lànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni wípé ká lọ́ra fi jẹ sàárì. Ànábì ní la yazalu nasu bi khair ma'ajjalu al-fitra wa akharu as-suhur. Ànábì ní àníyà àníbò, àwọn èèyàn níyà wọn níbò pẹ̀lú orin, orin máa bẹ pẹ̀lú wọn lódiwọ̀n ìgbà tí wọ́n bá ń lọ́ra kí wọ́n tó jẹ sàárì. Má kánjú fi jẹ sàárì, nítorí pé tó bá tètè jẹun, ó lè tètè wà fẹ́bìlì tó bá yá lọ́ra. Wọ́n wá bí sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam kan léèrè wípé kam bayna as-suhur wal adhan, kí ló di wọn ohun tí ń bẹ láàrin pé à ń fẹ́ jẹ sàárì sígbà tí wọ́n fi pè wọn àlùfájàrí? Ó ní qadru khamsina aya, ó ní tí ó máa ṣe déédéé 50 aya ní kíkà.
Tá a bá sì fẹ́ wo 50 àyà ní kíkà nísìn, ó lè fún wa ní nǹkan bíi 15 à 20 minutes. Ìlànà ká gbìyànjú ká rí pé sàárè wá súnmọ́ kínní ẹ̀, ká rí pé ó kù díẹ̀ kí wọ́n pàlùfájàrí. Irun tó bá ti kù nǹkan bí ó kù nǹkan bí 30 minutes kálùfájàrí jáde, ká rí pa jẹ sàárè. Èyí ló lóore fún wa. Èyí gangan náà láti máa fi bẹ nínú oore. Èyí gangan náà ni àlùbáríkà tí ń bẹ fún sàárè jíjẹ yóò fi ràn àwa náà. Bẹ́ẹ̀ náà ní ìṣínú. Nígbà tá a bá fẹ́ ṣínú, òun náà tún ṣe pàtàkì, ó tún ládùúgbà tá a ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé gbogbo ẹni tó bá gbààwẹ̀, li kulli sa'imin da'watun mustajaba inda fitrihi. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá gbààwẹ̀ ló ní gbígbàdúrà lẹ́nu nígbà tó bá fẹ́ ṣínu. Ǹjẹ́ lákòókò tá a bá fẹ́ ṣínu láfi ń sọ pé nǹkan kan jẹ́ kí mo gbààwẹ̀ kọ́ ọmọ mi lè gbẹ̀zàmì, nǹkan kan jẹ́ bẹ́ẹ̀ ní Islam. Mo gbààwẹ̀ fọ́jà mi tí ń bọ̀ kí n lè ta, ó gbààwẹ̀ fọlọ́run lọ́tọ̀, ó wàá mú àdúrà ohun tó wù wọ ìwé wàá ṣe é ẹgbà tó bá fẹ́ ṣínu àbúgbà tó wà nú àwẹ̀. Ìdán lákòókò tí o fẹ́ ṣínu, àsìkò gbígbàdúrà ní ṣàdúrà. Ànábì tó wá ń tẹ̀síwájú pé lọ́ọ̀ níbi ìṣínú pé Ọlọ́run tún náwọn ẹrú tó fẹ́ máa bókun náà kó lọ́rùn wọn lákòókò ni. Wá gbọ́ o, ó wá ṣínú o, ṣínú o. Ànábì ní ká tètè ṣínú. Ànábì ní tóòrùn bá ti yọ ní báyìí, tó bá ti wọ̀ sí báyìí, aftara sa'im, tó bá ti gbà tó jáláwẹ̀, o ò sí náwẹ̀ wọn o, àwẹ̀ ti dópin o. Ihun tá a wá fẹ́ ká fi ṣínú tọ́lọ́run bá gbà wá láyé ẹ̀, rútọ̀b, èso mọ́kàní, èso mọ́kàní tó kù tútù gbẹ̀dọ́gbẹ̀dẹ́, èyí tí máa wà ní hóróhóróhóró ẹ̀ tí ò lẹ̀ pọ̀. Ẹ̀rí tọ́lọ́run bá ní kéèyàn ní kó lázìkí ẹ̀ kó wà nílé àfa, tó bá ti ṣẹ̀wọ̀n fìrìsì dẹ́ báyìí, tó bá gbé tó fi lábàní tẹ́, Allahu Akbar, àbòfin zabadi tẹ́, ìwọ ló sọ pé àwẹ̀ yìí bọ̀ sí. Tá a bá wá rí fatamarat, kájẹ tamuru, èso mọ́kà èyí tó lẹ̀pọ̀, tamuru ni wọ́n ń pè. Ìmí náà tóbi ju rútọ́bù lọ, tóun náà wà ní hóró, tamuru náà ń pè. Ìmí ń bẹ gbígbẹ ní tamuru. Kódà oríṣi tamuru tí mo fẹ́ lé lógójì. Àkíyèsí káwọn mẹ́ta fẹ́ pè á síbi tamuru tá a bá rí rútọ́bù, òun ni pé èèyàn kì í jẹ́ ní nọ́mbà ẹ̀ǹpẹ́. Àti wá sọ ni pé àwọn èèyàn máa ń jẹ́ ní nọ́mbà ẹ̀ǹpẹ́ tó máa fi ṣínú. Ẹ wà ní ẹ̀kẹ́ yóò ta kókó tamuru mẹ́ta mẹ́ta. Rárá o, kò sí ohun tó jọ. Ọ̀nà méjì ní ká jẹ nǹkan ẹ̀ǹpẹ́ gbé wáyé inú súnà Ànábì wa Muhammad sallam. Alákọ̀ọ́kọ́, níjọ́ ọdún tá a bá fẹ́ jẹ tamuru, Ànábì a máa jẹ nọ́mbà ẹ̀ǹpẹ́ kó tó lọ yídì. Lẹ́yìn eléyìí, Ànábì ní man tasabba bisabi tamaratin ajwa, èso dàbídù tá ń pè ní èso ajwa, Ànábì ní ẹni tó bá jíjẹ méje tó fi tẹ́lẹ̀ ẹkùn. Tamuru ajiwa ni, kì í ṣe gbogbo tamuru, tamuru Mọ̀dínà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tó bá jíjẹ síkùn, tó bá ṣàgùlù níjọ́ náà títí ilé fi ṣoògùn onímu, tó bá fún ní poison jẹ́njọ́ náà, poison oníran. Tó bá jẹ́njọ́ kejì, tó bá ṣàgùlù, ó lè mú ẹ o. Tó bá fún poison jẹ, ó lè mú ẹ. Wọ́n sọ pé fún lójúmọ́ ọjọ́ tó jẹ́ nìkan. Ànábì ní ká jẹ méje, ó jẹ òun náà jẹ náà pẹ̀mpẹ́. Lẹ́yìn eléyẹ, èyí tó bá fẹ́ fi sínú, èyí tó bá tẹ́ ẹ lọ́rùn ni kò jẹ. Tábùrù mo kọ́ fi di wọ́n ti ń pè tábùrù fákhira ti Qasim, òun mo kọ́ jẹ lẹ́nìí. Àmọ́ kì í ṣe ájúwà, kò lè ṣiṣẹ́ ájúwà o. Bí mo ṣe wà yín sí, tó bá lọ poison ní mi tó mo ń lọ náà nìyẹn o, àfi tí o bá ti yàn lọ́hùn.
Ọlọ́run ó dáàbò bò wá.
Àmì ìlànà ká ṣọ́bẹ̀ dáadáa. Ànábì wá ní tí ò bá wá sí tábùrù sọ̀rọ̀ sálám falma, òǹkà fèrè omi, ìfèrè omi ló kàn kó tó wá di pé a máa jọ̀gẹ̀dẹ̀, a máa mú ọsàn, a máa mú gbá. Ẹlòmíì rò pé nǹkan èso náà kàn tiẹ̀ ní ká fi sínú pohùn. Rárá, nǹkan èso kọ́. Afẹ́ ká fi rútọ́ọ̀bù fi sínú. Tá a bá rí rútọ́ọ̀bù, kó dáa ń tàn sí òpin máa ṣe bá dé u wọn kúkú sanwó fún wa tàbí polówó fún wọn nísìn. Tó bá débẹ̀, Erevan ó wà ń bẹ̀ lẹ́yìn ṣiríṣi, ó wà láwọn supermarché. Àwọn tí oníníṣẹ́ náà, àwọn náà ń ta. Tó o bá rí rútọ́ọ̀bù, kó ra támúrù. Tó o bá rí támúrù, torí Ọlọ́run lè ní kó má lásìkí ẹ̀, kó sì má rẹni gbé wá mọ́sálásí, mú mi fèrè omi mu. Lẹ́yìn eléyìí nì, Ó lè wá mú tó wọ̀n ẹ́, ó lè wá jẹun tí ó bá wọ̀n ẹ́, bí ó ṣe rí nìyẹn.
Tó Ustaz, nínú oṣù Ramadan a rí wípé sàárà máa ń pọ̀ dáadáa.
Naam.
Ǹjẹ́ ẹ lè sọ pàtàkì sàárà fún wa nínú oṣù Ramadan?
Ìbéèrè dáadáa ni. Ẹ rí sàárà ṣíṣe, ó láǹfààní púpọ̀.
Allahu Akbar.
Ní ohun tó fi máa yé wa ni wípé tí òkú bá dé sàárè,
No.
òkú ó máa ran kan wípé kọ́lọ́hún dáhùn padà sáyé. Ó ní fa saddaqa wa akun mina salihin, rabbi arji'ni an a'mala salihan fima tara. La òun kọ́ àyà mi ni tó sọ pé fa saddaqa wa akun mina salihin. Ọlọ́run dábì padà sílé ayé kí n lọ ṣe sàárà, kí n lè máa bẹ nínú àwọn ẹni rí. Sàárà àkọ́kọ́ jẹ́ kankan tí máa ń gbé aburú kù fún yàn. Sàárà jẹ́ kankan tó náà wọ́n bá fi máa ń dínà aburú fún ẹ̀dá pé àà ó ṣe nítorí mo múnú àwọn ẹrú mi dùn, èmi náà gbé aburú báyìí kù fún ẹ. Sàárà jẹ́ kankan tí máa ń ṣínú òru wa bá ní.
Allahu Akbar.
Tá a bá tó wá ń ṣe sàárà nínú àwẹ̀ yìí, ó tó dáa púpọ̀ o, nítorí pé kí ni àní àdìpẹ̀lẹ̀ ẹ̀san ní bẹ nínú àwẹ̀ yìí. Ihun tá a gbé lọ mọ́sáàsì dẹ́gbẹ́ kan fi sínú inú sàárà ló wà. Ó kàn tẹ̀lé pé sàárà ni kò sẹ́ni tí ò lè jẹ́, kì í ṣe pé ó wà fún àwọn tálíkà nìkan, ó wà fún gbogbo mùsùlùmí ni.
Mùsùlùmí.
Nítorí pé ó fẹ́ gbalada lórí ẹ̀. Ànábì ní man aftara sa'ima falahu mithlu ajrihi wa ajru man sama la yanqusu min ujurihim shay'a. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá ṣí aláwẹ̀ lẹ́nu, bẹ́ẹ̀ náà ni tó bá fún ní sáàrì jẹ, ó máa gba ẹ̀san ẹni tó gbàwẹ̀ tá a sì ní dínú ẹ̀san títí ẹ̀ náà kù. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ àwọn kan sì wọ́n jókòó mọ́ṣáláṣí, kò sí ohun tó burú ká máa ṣe ń jẹ lọ fún wọn sàrì pé kí wọ́n jẹ, kó bẹ́ẹ̀ kó jọlẹ̀ láti kọ́ ní nìkan làwọn máa ń jẹun mọ́ṣáláṣí tiwa. Tọ́lọ̀ ń bá gbà wá láàyè ẹ̀, ẹja ṣe wọ́n ń gbé wá látàwọn ibìkan, àwa náà láwọn olówó tó lè ṣe Dandan kọ́ni kẹ́ kó láwọn àfa lọ́wọ́ ẹ kàn tẹ bí ọkẹ́ àfa ó wù wá ká ṣe nǹkan báyìí wá mọ́ṣáláṣí, ẹ fún wa lọ́nà àbáyọ, wọ́n sì fún yín lọ́nà àbáyọ, ẹ sì máa kó wá, àwọn fìjẹ́ ló sì máa jẹ́.
dáadáa báyìí.
Èyí tí máa ṣe mí lè mọ̀ ni pé àwọn tó fowó ránṣẹ́ látòkèrè wọn ni ẹ dákun, ihun tẹ́ ṣe bá fi bẹ́ẹ̀, ẹlòmíràn rírà o, ẹ má fi mélòó àwọn òdìdó ni o, nítorí o fẹ́ sọ àfa yẹn dòkùrọ́ ni.
Bẹ́ẹ̀ni, ẹni tó bẹ̀ ní nǹkan láti.
Ẹni tó bẹ nǹkan tí ò sí mbẹ tí bẹ̀rẹ̀ ló wà ní sí, ó lè yẹ wá mọ́ṣáláṣí náà. Ẹni tó kówó lè ní báwọn owó báwọn náà ń ṣe é sí.
Ń ṣe é sí.
Abẹ́ni ẹni tó wà lókèèrè tó ní ẹ dákun, ẹ jẹ́ kí n tẹ̀ rí ohun tẹ́ ṣe kí n kó fi dá mi lójú pé ẹ ṣe ṣe mọ̀ pé ó ní confess kò ní confess, ó ṣàyẹ kó rí ohun tó ṣe.
Dáadáa báyìí.
Nígbà tí ò sí nínú gbà tó bá kẹfẹ́ yọ̀ ní rọ, ẹ má yọ mi, ó dìde kó mẹ́rin o, wọ́n sì gbọ́dọ̀ fi lé ẹ lọ́wọ́ torí o fẹ́ so nítọ̀ ń dòpùrọ́ ni.
Wàláhì.
Àspẹ́ mi tún nìyẹn lọ́tọ̀ láàrin àwùjọ yìí.
Ó yẹ ká ṣàlàyé.
Tó yẹ ká ṣàlàyé rẹ, àkọ́mọ ìtàn kó fún wọn bí a dé mílíọ̀nù náà kó fún wọn sí ló ṣe nǹkan dé sàn mi kó o tiẹ̀ dúpẹ́ kó ṣe ìwọ ló kó fún ṣé ọmọdé tó ti gbowó wá. Tí ó bá wá ṣe nǹkan kan kọ́, kí ló fẹ́ ṣe fún ẹkẹ́ni tó ṣe díẹ̀? Bó bá ṣe dáadáa, òun àtọ́lọ́hún yẹn, bó sì ṣe tó kù, òun àtọ́lọ́hún yẹn. Àmójúṣe titi wa tá fi jẹ́rìí ẹ̀ tó èmi ò tún lè fi wá pé àwọn eléyìí èèyàn dáadáa ni wọ́n, àwọn eléyìí ìhun tààrọ irú àǹfààní báyìí ńkọ́ ṣàtúlè ṣe àbùkátà nǹkan báyìí nílùú wa. Kódà ládùúgbò gan lè kọ́ lódò tó fún yín tẹ́sí máa jàǹfààní bẹ̀ tẹ́ máa gbogbo lọ́fẹ̀ẹ́. Àbẹ́gbàtà bá ń gara kọ́lọ́ má ṣe wá ń tálíkà alágídí àbí tálíkà onífàárí tí ò mọ ohun tó kàn, Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa. Ìdán ìmáa ṣe sàrà, o lè faṣọ ṣe sàrà, kódà orí gan téèyàn ń jẹ o lè fi ṣe sàrà, o lè fi bàtà fi ṣe sàrà, o lè fóúnjẹ ṣe sàrà, ìgbà yẹn níyànjú tó dáa gan lè fi ṣe sàrà, kó gbé nǹkan tó lè ṣe kó ń ṣùtá kó lọ́nà, gbogbo nǹkan yìí sàrà ni. Omi o lè fi ṣe sàrà, àmọ́ má fi nǹkan tí o bá rí pé ó ti bàjẹ́, Ọlọ́run rá nìyẹn o. Àwọn aṣọ tó rí pé kò sí kò tà ń ṣọ́ọ̀bù mọ́, ó wà ní ẹ̀kọ́ jáde fún ọkọ̀ fi ṣọdún ara, ó bu aṣọ tó dáa sí wọn lọ́rùn ni ní gbagba rẹ̀ bá ṣe mọ̀.
Wala tayammamul khabitha minhu tunfiquna.
Ẹ Ẹ ara ẹ má ṣe táyà mọ́mú ẹ má nǹkan burúkú ẹ má rò ó pọ̀ mọ́ láti fi ṣe náà sójú ọ̀nà tọ́lọ́.
Tí ò dánú ẹrù ilé.
Ẹ ihun tí ò dánú ẹrú lẹ́fì máa ṣe sàrà, ìrẹsì tó ti fẹ́ expire, àwọn concept bájú concept ẹ àmà kó jáde wípé iná ti kúnú ẹ gbogbo ẹ pé afẹ́ fi ṣe sàrà. Ẹ̀yin ẹ mọ̀ pé ẹ lè jẹ, ẹ ṣe fẹ́ gbé fẹ́ dán Ọlọ́run kan pé kò jẹ.
Ẹ mọ̀ gbọ́ lọ́wọ́ ẹlòmíì tẹ bá tẹ̀ ní ta nǹkan fún mi rà ṣé bí sàrà rẹ̀ fẹ́ fi ṣe, yóò máa lọ ní àyè náà, ẹ ti yóò lọ kó àwọn ráìsì tá a bá ti ní sàrà, èmi máa ń sọ mọ́sáàsì mi.
Ihun tó dáa náà ní ká fi máa ṣe sàrà táwa náà lè jẹ.
Ọlọ́run tó fẹ́ fún Ọlọ́run ni.
Ṣé bí ọ̀dọ́ fẹ́ gbàǹkan lọ́dọ̀ Ọlọ́run? Ẹlòmíì ò mọ̀ pé Ọlọ́run lòun fẹ́ fún, ó rò pẹ́ẹ́dá lòun fẹ́ fún ni.
Ọlọ́run ló fẹ́ fún ní ohun tó fẹ́ fún yẹn, ó gbé sọ́wọ́ ẹ̀dá ni, ó yá Ọlọ́run lówó ni o. Tó bá fi nǹkan dáadáa fi ṣe sàrà, fi bá dáadáa o.
Albirra.
Hatta tunfiqu mimma tuhibbun. Ẹ tí ì lè ṣe dáadáa, ẹ lè rí dáadáa gbà. Ihun tẹ́ nífẹ̀ẹ́ sí òun náà nìkẹ́yìn náà ná sí ojú ọ̀nà tọ́lọ́.
Ọlọ́run kó bá a san yín lẹ́san.
Allahumma amin.
Ọlọ́run kó bá a dúró tì yín.
Àmín.
Gbogbo àlàyé tí a ṣe fúnra wa, mo rò wípé pàtàkì pàtàkì ní tó yẹ kẹ́ ẹ mọ̀ nínú oṣù Ramadan náà ni a ti mú àlàyé rẹ̀ wá fún gbogbo wa yìí. Èyí tó bá tún kù tí ọ̀rọ̀ bá ti kàn, àwọn àfa àwọn tó mọ̀ mú wá lérí ètò kọ̀ọ̀kan, lérí ètò kọ̀ọ̀kan. Ustaz, ká tó mọ̀ lọ, ẹ bá wa ṣe kìlọ̀ fáwọn aráalé nípa Ramadan, kí ẹ sì ṣàdúrà fáwọn tí.
Ó dọwọ́ èmi àti yín ní gbogbo ohun tí ó bá bá wa ní àwẹ̀ jẹ́, níbi ìwọ̀kuwọ̀, níbi ìsọkúsọ, níbi ìṣekúṣe, níbi ìgbọ́kúgbọ̀. Ẹ jẹ́ ká rántí pé Ramadan kan náà la ṣe kẹ́yìn o. Èwo ní ó kẹ́yìn kò yé mi àti yín.
Allahu Akbar, Allahu Akbar.
Ẹ má jà fi ìrora rè lásìkò Ramadan. Àsìkò Ramadan yìí, gbogbo tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tẹ́mi pẹ̀lú yín ṣe, wọ́n ní kúkú ní kúkú nínú má mọ́nú, ẹja jáwọ́. Èyí tá a bá ṣe níṣẹ́ olóore, ẹ jẹ́ kó ṣe pé òun ní ó pọn wa lójújù, ká planify àsìkò wa, gbogbo tó léwu ká máa tà, ká lásìkò tá a fi máa gbọ́rọ̀ Ọlọ́run lásìkò yìí, ká má fi wá mọ lérí ti tẹlifíṣọ̀n nìkan àbí lérí réseaux sociaux. Ẹ já lọ síbi tó ti ń ṣe wáàsí, ká máa lọ gbọ́rọ̀ Ọlọ́run. Àtèmi àti yín, Ọlọ́run kó ṣàmójúkó fún wa. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀, àwẹ̀ wa, Ọlọ́run kó gbà ní ìjọsìn lọ́wọ́ wa. Bá a ti mọ lẹ́rú la ṣe fún Ọlọ́run, bó ti tó lọ́ba lé wa lórí ní kí Ọlọ́run bá fi gba afasiko ya ṣàdúrà fún àwọn dòkítọ́rù wa ẹni ọlá, ẹni ọlá, dòkítọ́rù wa Abdulrahim Shethani lérí ìmójútó ètò yìí. Ọlọ́run má jò yí mọ́ yín lọ́wọ́ o. Ọlọ́run má dà yín lọ́pọlọ rú. Ọlọ́run má wàhálà yín, má fìtínà yín o. Ọlọ́run bá fi yín lọ́kàn balẹ̀ jù báyìí lọ. Ọlá àti tóbi Ọlọ́run, aṣàdúrà fáwọn bàbá wa tó ń jẹ́ olùgbọ̀wé ètò yìí. Ọlọ́run bá san yín lẹ́san olóore. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Aṣàdúrà fún gbogbo ẹ̀yin àfà tẹ́ ti ń kọjá ń bí, àtẹ̀yìn tẹ́ tó máa wá kọjá, àtàwọn tó tó wá gbaṣẹ́ ilé ìtawà náà bá lọ, kọ́lọ́ má jẹ́ kíṣẹ́ náà pín. Bàbá Abdulrazak tó bá lọ, Ọlọ́run má jẹ́ kíṣẹ́ náà pín. Ọlá àti tóbi Ọlọ́run, iṣẹ́ náà tó bẹ̀rẹ̀, Ọlọ́run jó máa lékún ti dáadáa. Gbogbo àwọn ẹni tó wá ń bẹ ń bí, tó ń ṣiṣẹ́ ń bí, abẹ́ Ọlọ́run fẹ́yìn náà, Ọlọ́run má ṣe gbàdúrà yín o, ṣe dáadáa fún yín. Ọlọ́run kó pín inú ládàá. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, níbikíbi tẹ́ wà, Ọlọ́run má ṣe ṣòro ọwọ́ ẹ̀ fún yín. Àtèmi àti yín, Ọlọ́run kó ṣe ọdún iláyà àti alkiyama. Wa sallallahu ala Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Tó báyìí la fi máa dé ibi tá a ti fi ètò wa lónìí fi kọ́, tá a tún máa tún pàdé ní ọjọ́ tí ń bọ̀. Kí Ọlọ́run ọba kó gba èyí náà lọ́wọ́ wa.
Àmín.
Kó ṣe kó fi sínú mizan hasanati ẹni kọ̀ọ̀kan wa. Wàlá àti tóbi ọ̀nà títí ìgbà tá a tún fi máa pàdé, kí èmi àti yín ká máa bẹ ní dáadáa o. Kórè wa kó máa lékún, kánú Ọlọ́run ọba kó máa sọ̀kalẹ̀ sínú iṣẹ́ wa, sínú ẹbí, sí agboolé wa àti láyèká yìí tí a bá ń bẹ.
Àmín. Àmín. Àmín.
Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
نسألك يا من هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار
المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم
القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل
اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم.